Kí ló sọ kó sọ̀rọ̀ sókè?
Ọ̀wé ọ̀jẹ̀rẹ̀.
Èmi ló dé.
Sọ fẹ́ bù mí jẹ ni àbí òun?
Lónílé, lálejò, lọ́mọdé, lágbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé láti ìgbà tí ọba wa Adégbèmí tó ti wàjà,
Àmọ̀ báwọn.
kò tí ì sọ́ba kankan tó gorí àpèrè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n wá ní kí n wí fún yín ní pé lọ́dún 2 òní a fẹ́ fi ọba tuntun sórí àpèrè. Ó wí ni àbí mo wí re?
Ṣé tó fẹ́ rí látòrọ̀ ní ọ̀sẹ̀ à ń ṣe dáadáa?
Ọ̀sẹ̀ apá aláwọ̀.
Ìwádìí
Ó ṣe o.
Ṣé máa lọ́ba tuntun ní ìsìn?
A kú oríire.
A kú oríire.
Ìyá wa, tójú bá farabalẹ̀ dáadáa yóò mọ̀ rí mù. Ẹ fọkàn yín balẹ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ á lọ ní.
Ẹgbẹ́jì rẹ pè mí o. Mọ́ńkele kọ́ má rí yẹn, kọ́ má béèrè yẹn, ó ti mú ẹ lára. Mọ́ńkele, mọ́ńkele, mọ́ńkele.
Àdìgún, bóò ni?
Dákun, kí ni sí ọ tí mo fi ń bọ̀ látọ̀hún? Mo ń pè ọ́ pè ọ́ ọ̀ dáhùn, àfìgbà mo tó fọwọ́ tọ́ ọ. Má jẹ́ ń gbọ́ pé nǹkan ń ṣe ọ́ o.
Àdìgún, bí n bá pè nǹkan ṣe mí wọ́n mọ̀ pa. Àdìgún, ṣòwò ìlú yìí ò tó rò ni. Bí ìlú ṣe ń polúkúmuṣu, ìlú ń dàrú lọ́tùn, ń dàrú lósì, kó tó wá dípò ọba Adégbèmí kú. Gbogbo wa la sì mọ ọwọ́ àìsàn tọ́ba Adégbèmí sí kó tó kú.
Bẹ́ẹ̀ ni, ṣe orí àìsàn ọba Adégbèmí, kò sẹ́ni tó tọrọ ọrú ẹ̀ fún ọ̀tá rẹ̀ èlè ń ta sí ẹnì ọkàn ni. Ó lágbára.
Àdìgún, ṣé mọ́tàn ikú ọba Adégbèmí dùn mí.
Ó dùn mí náà. Àánú ẹ̀ sí ní èmi kan sí lídùá.
Tí wàá ṣe lédùwà o.
Èmi tó wà ń gbọ̀n náà wà ní.
Èmi ló sí ọ.
Báwo fi ṣe mo ti kọ́.
Bàbá mi.
Wọ́n fi lé bàbá mi ẹ mọ̀ lẹ́. Ẹ kú àpérò, ẹ kú kó lè da. Yóò rí bẹ́ẹ̀ torí ìwọ̀n ọwọ́ mi ò tó màá fi gọ̀ǹgọ̀ fà á. Adékànmí fèrú gbàbùkù ni ìdílé Adégbèrò àtàdékànmí bàbá Adélọ́wọ̀ lárùpọ̀ bá kàn ká tó ṣẹ́jú pẹ́ àti bá ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ Adégbèmí láì mọ̀ pé ó fèrú gbàbùkún lọ́wọ́ Adégbèrò ni. Ẹ̀yin ọmọ mi, ìwọ̀n ọwọ́ mi ò tó màá fi gọ̀gọ̀ fà á. Ẹ má dán wò láṣà, kò dá o. Mọ́pẹ́lẹ́ wá gbóúnjẹ fún mi.
Wọn ò ní pẹ́ ń kọ́ yín lára.
Àṣé fúnra ẹ̀ lọ́fọwọ́fà ní ọwọ́ mi ò tó ọlọ́ fi gọ̀gọ̀ fà. Ọ fọwọ́n ara ẹ̀ kọ́ gọ̀gọ̀ tán, àwa wá ń ṣàánú rẹ̀.
Ẹ ṣeun adúpẹ́, ọmọ ilé yín nù. Ìmọ̀ orí ẹ̀ bọ́jọ́ bá ti jẹ́.
Mo ní sọ́dún ní fún ọ ní.
Ọ̀sẹ̀ dẹ̀yìn tó ta ni. Má lè lé yín lápòdé.
Ìyá mi, kí n tó ní kí n fi mọ́ fọ ọmọ tuntun lọ. Lójú kí nǹkan fọ́ ọmọ àbí kí n gbé àbí kí.
O ò lè fọwọ́ kan ohun Adélọ́wọ̀. Bàbá rẹ tó fọwọ́ kàn lọ́jọ́sí, òun ló fi dẹni àná o.
Ọkùnjẹ́ mẹ́ta.
Àbí o, ẹ ti kú lásìkò olúwa yìí.
Ẹ Elédùà ó ṣàánú wa ni.
Báwo lẹni tọlọ́ba dé?
Ilé tí a ní ṣẹ̀kẹ̀rẹ̀ mọ̀ tó lè sí ọkọ mi ní òjọba, èmi ó sì jẹ́ olórí láàfin ló bá tán.
Ọ̀rẹ́ mi, àmọ̀ràn tí ń gbà wá kọ̀ọ̀kan kí ẹ mọ́ fẹ́ tí máa fìlú lẹ̀ ní o.
Bá ti fìlú lẹ̀ lórí kí ni a ní ṣẹ̀kẹ̀rẹ̀ ti sọlẹ̀ sílé tí a ọkọ mi ní òjọba, èmi ó sì dolórí láàfin.
Ọ̀rẹ́ mi, sábà máa kí baálé rẹ̀.
Sọ́ba lọ́la.
Sábà ń kí wọn.
Oníranù kò fẹ́ wá sàfẹ́ kó mọ wá kúnlẹ̀ fún mi. Ṣẹ̀kẹ̀rẹ̀ ti sọlẹ̀ ná, ọkọ mi ní òjọba, èmi ó sì dolórí láàfin, kò sì sí ní tẹ́nì kankan yóò sí.
Ìfẹ̀kàn tẹ́lẹ̀ náà mi ò náà bá kankan jẹ́ kí ìṣèlú pẹ̀lú ọba rẹ̀ tán. Ìjẹ́ mi mọ̀ pé kí n gbé lọ rè fún ẹni tó ní ṣẹ̀kẹ̀rẹ̀ ní ìdúró kàn mí pẹ̀lú ọba fún ọ̀nà bá jẹ́.
Bó o bá lè fọwọ́ kàn kó o gbé lọ fún wọn, wọ́n ti mọ̀ pé ó rò kó má bàa fi ọ́ dá mi lágara ló ṣe lè fọwọ́ kàn. Ṣé o ti rí ṣẹ̀kẹ̀rẹ̀ yìí? Tó o bá fọwọ́ kàn, kò sẹ́ni tó tún lè rí lẹ́yìn èmi rẹ nìkan.
Tó bá ń tó bá àwọn ọ̀gá kò bá lọ ṣẹ̀kẹ̀rẹ̀ mọ̀ já orí rẹ̀ kó máa gbé mi tó wà èmi ló mọ̀ já ìdèmí mo lọ rí báwọn ẹlẹgbẹ́ mi káwọn ṣe sí àlọ́. Ó ju ara lọ.
Ẹ dákun, ẹ fún alẹ́ mu, ẹ dákun.
Ẹ ti gbẹ́mu wá.
Gbẹ̀ngbẹ̀ wa o. Ilé ẹ̀kọ́ gbẹ́sẹ̀ lẹ̀.
Ẹ wá o, mo wá tẹ mú o.
Kí ló wá ṣe bí bàbá ń lè púpọ̀?
Orísun ayé fọ̀nà wá o.
Ọkùnrin kùnrin.
Káàbọ̀.
Ẹyin egunlẹ́nu sàmọ̀lẹ̀ lùkúlùkú ni lálàsì. Ẹni pọnmi àbò gbádùn ẹni rúrù yọnu.
Bẹ́ẹ̀ni.
Yéyé o. Yéyé a. Yéyé o. Yéyé a. Orísun ayé bọ̀dọ̀ wá o yéyé. Yéyé o. Yéyé o.
Àtúntò ayé rẹ̀, àtúntò ayé rẹ̀, àtúntò ayé rẹ̀. Ẹbí ni wọ́n ò yé.
Ilé ìwòsàn! Ilé ìwòsàn!
Ìyálóde.
Èmi ni kò sí.
Àdàbí àjẹ́ tí wọ́n ń pè ní ìyálóde. Obìnrin bí ọkùnrin.
Èmi ni bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́.
Orí ẹja dúpẹ́ lọ́wọ́ alálẹ̀.
Olódùn àṣẹ.
Ẹja dúpẹ́ lọ́wọ́ alálẹ̀. Nítorí ẹni a fẹ́ sùn jẹ, ó ti di kó para. Alágbe.
Kí ló ṣe?
Ó mẹ́wàá ti ṣe wèrè. Mẹ́wàá ti ṣe. Mo sàsí wèrè.
Mo jẹ́rìí. Mo jẹ́rìí.
Mo sàsí. Àsàsí mi sì ràn án. Ọ̀ká ìlà. Ó mọ̀ pàtẹ eré mọ̀ ní. Èrò kún bébì gbà. Ní gbogbo wọn ń sọ̀dí ijó. Wọ́n bẹ̀ sí ní jó. Bẹ́ẹ̀ ni wọ́n tàkò tó jó.
Nínú ìlú wa yìí náà.
Bẹ́ẹ̀ ni. Ó ọmọ tó ṣẹlẹ̀. Ibi tí ni wọ́n ti ń dùn tó ti ń sọ̀kọ̀. Tó ń sọ̀kọ̀ jó. Tó ń sọ̀kọ̀ jó. Ìgbọ́kọ̀wọ́ ni kí kẹ́wù. Ṣé mo mọ̀ ni? Wọn ò débẹ̀ iṣẹ́ ẹ̀fọn ni. Bẹ́ẹ̀ nìkan ṣe fò sókè nu ló bá lulẹ̀. Ló bá ná tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. Ó ti gbọ̀rún lọ́nu. Wọn gbọ́. Wọn gbọ́.
Àlọ́ ló
pa. Ohun tí mo ti fẹ́ràn rẹ pọ̀. Mo rò pé tí n bá sọ ọ̀hún lọ́wọ́ kan náà. Ìdí tí mo ṣe kì ọ́ nù o.
Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti padà lálẹ́ wú. Lúkùsì.
Kí ni ó ti dẹrọ orò? Kí n mọ̀ sọ, ó ti dẹrọ orò. Tọ́mọ bí bàbá ńlá bàbá rẹ̀ dákú wá ní òfin ìjọba ní ìsìn ká mọ̀ wò.
Àmọ́ tó ń bà mí lẹ́rù wá jọ olúwawo rẹ o.
Wọ́n gbọ́.
Olúwawo yìí ọ̀rọ̀ ẹ̀gá nìkan nínú mi o.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ́ bí àwùkọ tó ń dá alága sí. Ohun tá a bá fọ fún fèrè ní fèrè ẹ̀ mú ọ̀fọ̀n jáde. Bó bá pa òun mí dà, àwọn ló ń lù ọ̀pàpà pàwọn dà fún. Tó náà fẹ́ ṣe àwòṣe ni. Èmi ló kò sí. Ṣé mo mọ̀? Ṣé mo mọ̀ mo lóògùn burúkú?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Lóògùn burúkú lọ́wọ́.
Mo jẹ́rìí.
Èmi àfọkùnkùn tí mò ń dúró tìkanra tìkanra. Ẹni bá gbẹ́sẹ̀ lé mi, wo ẹ̀pọ́n ní ògbé padà sílé.
Kò sí wàhálà.
Fọkàn rẹ balẹ̀, ọwọ́ ti bà.
Wọ́n ní ohun kan la gbé ń ké, gbàlùkù ń ké. Wọ́n ló dídẹrẹ́ lọ ló máa ń ké tiẹ̀ mẹ́yà mẹ́yà.
Ọ̀dà mọ̀ débẹ̀ o.
Jẹ́ mọ́ lọ.
Ọ̀dà mọ̀ débẹ̀ o.
Ọmọ ẹ̀yìn náà lọ kọ́.
Ìyá lóde. Ìwọ ọ̀gá ọ̀gbọ́n òsì bẹ́ẹ̀ wọ́. Pẹ̀lẹ́, àbúrò àgbòbì.
A máa di gbogbo ìgbà.
Ọ̀ka ìlà, ọ̀ka ìlà. Tí mi ò wá ṣe kinní báyìí, ó yẹ kí mú ìyálòde náà wọlé ni, ó yẹ kí n láwọn náà làtà. Inú kẹrẹ ara ṣẹ́tàǹsì náà ni. Ìyálòde!
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ mọ́ bínú.
Nígbà tá a dágbére pé a fẹ́ jáde, ó wá dìgbà ìpèsè wá fún mi.
Ẹ mọ́ bínú, ó ti wá di gbogbo ìgbà rẹ̀. Ẹ sì kú ọ̀rọ̀ èèyàn.
Táàmù.
Ẹ gbọ́ pọ́kọ yín ti pààyàn.
Ọkọ ṣé bàbá kan ni?
Kò kàn ẹ́. Ẹ gbọ́, Adénáwọ̀ yín ti pààyàn níbi tó ti ń ṣe agbe.
Ọkọ mi àbọ́kọ wọn.
Dákun, mọ́ fìnnú mi mọ̀ mọ́ jẹun. Adénáwọ̀ ìsọkọ mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí gan-an kàn tí ì sọ fún yín ni. Bàbá kan ní tí ń bè mí padà. Àwọn òbí mi sì ti jó yé mi pé ni èèyàn bá bímọ fún. Ó kọ̀ lálẹ́ ẹni. Kódà mo ní kí n wí fún yín ni pé èmi ti fẹ́ padà sí ọ̀dọ̀ ọkọ mi o. Torí ìdí èyí kì í sọkọ tèmi.
Adélọ́wọ̀ ti dọkọ mi, ìsọkọ rẹ mọ́ ń gbọ́ pààyàn. Àbí bá nǹkan? Wọ́n wí fún wọn gbà mí. Wọ́n ní Adélọ́wọ̀ lẹ́ o, onípẹ́pẹ́sẹ́ o, ọrùn oṣù làpárò ẹ máa kú sí. Nísìnyí, Adélọ́wọ̀ ti pààyàn tó bá dọkọ mi, àbí báwọn kọ́ òbí rẹ̀ orí bá wí.
Báwo ló ṣe jẹ̀bi mi?
Mo wí fún ọ, ká má bá délé bọ̀ sí o. Pé wọ́n ti lọ.
Wọ́n ti bọ̀, a sì ń ṣàwáwù kan náà mọ́. Ẹni pẹ́pẹ́sẹ́ o, ó ní bí a ti bẹ̀rẹ̀. Wọ́n ti lọ, wọ́n ti bọ̀, orí wa náà padà wá dà lórí.
Èmi àmọ̀ pé inú pọ̀ jù lẹ́nu rẹ̀. Èmi ní àwọn Yorùbá náà tiẹ̀ ti sọ, wọ́n ti sọ yanjú pé wọ́n lára ilé ẹni ní í ṣe ni. Èmi ni wọ́n wá pè ládélé bọ̀. Ó tiẹ̀ wá dáa. Ṣé bẹ́ẹ̀ mi ṣe tèmi mo fi bímọ, mo sì rákàn ní dùn mọ́ mi nú, àmọ́ kí n ti yín. Ẹ̀yin tẹ́ ẹ ti wá ṣe gbogbo ẹ̀ tẹ́ ẹ ti balẹ̀ ọba jẹ́, ẹ̀yin náà rí kókó ayé eyín tó ti jànjànjàn.
Èmi
àmọ̀ pé lẹ́nu ọ̀rẹ́ mi kò tí ì tó jà, kò ì tó yín.
Ẹ dákun, ẹ má bá ń sọ̀rọ̀ tí ò lọ.
Ẹ̀yin ẹ dákun, ẹ dákun, Àjàlá tánà tá ń dá gbogbo ọ̀rọ̀ ilẹ̀. Alábòsí ni, alábòsí ni.
Sórí jẹ́ Ẹ jẹ́ nǹkan tẹnu mi.
ẹ jẹ́ àmọ́ lọ.
Kàkà kí kìnìún ṣakápò, olúkálukú àyànà ṣọdẹ.
Kọ́ tiẹ̀ tó wí.
Láàárín èmi
àti. Kó tó wí. Kò tó wí. Níbi tá a bá dé kó ní kálukú ó gbélé wọn bí bẹ́ẹ̀ lè já pẹ́kẹ́ ẹsẹ̀ yín lè wa. Bí bẹ́ẹ̀ lè já pẹ́kẹ́ ẹsẹ̀ ìkànnì yín méjèèjì lè wa. Ẹ rí mi wò bí ẹ̀yin lò.
Àṣàkẹ́.
Adélọ́wọ̀ ọkọ mi.
Ìyá mi.
Dákun, mo forí mi àtòrí bàbá rẹ bẹ̀ o. Ibi tó ń lọ jẹ́jẹ́ ni ó ṣe lọ́hùn o. Rántí bó o ṣe fi lé sí o, kò sẹ́nìkan àfẹlẹ́dùà o. Dákun ọkọ mi, fún jẹ́jẹ́ ni ó ṣe ọkọ mi.
Ìyá mi, ṣé pé wọ́n padà sá fún wọn náà ni? Ọ̀dà kò ní séwu, èmi mọ̀ pé kò ní sábúrú, àmọ́ ẹ wò mí, mo mọ̀ wípé ẹdìẹ kì í tẹsẹ̀ kú. Bí mo ti ń fẹsẹ̀ mi jáde lọ́nà ìlú wa yìí, wọn ò ní gbókùú mi padà wá bá yín. Ẹ wò mí, bí n ti lọ yìí, wọ́n kó ọlá, wọ́n kó ọrọ̀, wọ́n kókó padà wá bá yín, tínú yín ó dùn, táyọ̀ yín ó sì kún. Ẹ wá wò mí o, ẹ̀yin ni ẹ mọ́ mi kàn, ẹ mọ́ dààmú ara yín o, ẹ fẹ̀dọ̀ yín lórí òróǹro o. Ẹ gbọ́, ìyá mi.
Mo fẹlẹ́dàá mi àtẹlẹ́dàá bàbá rẹ
Ẹ jọ̀ọ́ o, Adélọ́wọ̀ ń lọ.
Dákun ṣe jẹ́jẹ́ o, ọkọ mi ṣe jẹ́jẹ́ o.
Orí yín náà o.
Adélọ́wọ̀.
Mo pariwo tó ní ti mọ sí ìdarí tó sì dìbò
wò mí, níbo làwọn à ń lọ?
Wọ́n wá bí gbẹ̀rẹ̀ ni, wọ́n wá bí yẹra sí ni kí ẹ má bàa parẹ́ tí èsì tiwa mọ́ wà torí rẹ̀ mọ́ ẹ fẹ́ yẹra.
Irọ́ ni, àjọ lọ ni.
Wọ́n ẹ̀ ṣe báwọn mọ́ farabalẹ̀, ara rẹ̀ balẹ̀. Wò mí, bó o bá tẹ̀lé mi sìn ń fura sí à, àmọ́ bí n bá yẹra tán tára mi balẹ̀, wọ́n wà á ránṣẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ tí wàá bá mi torí èmi náà mọ̀ pé bí ìgbín bá fà ìka wọn tẹ̀lé.
Ilé gba. Jẹ́ mẹ́rù mi náà.
Aṣèlú ẹ̀kú ara fún òṣìkà tó tẹsẹ̀ lọ́rùn àṣegbúrú tó tó àwọn pápá bóra. Ẹ̀jẹ̀ ẹ̀rọ tó kù gbogbo bá bá gbogbo ẹ̀jẹ̀ mọ̀ ìrọ̀ ni tó wù lójú. Ẹ má kọjú sí mi. Ní tó ṣẹlẹ̀ ní wípé jẹ́jẹ́ rẹ̀ ní ìsàríyá ìsàríyá báyìí ni bí wọ́n ṣe wí ìsàríyá amúnáfẹ́lẹ́ sàdédé la gbọ́ ìgbẹ́rù. Ó gbọ́dọ̀ yàrá lẹ́yìn. Ó gbọ́dọ̀ yàrá lẹ́yìn. Ṣé mo pèsè tí ó pọ̀ mọ́ jẹ́ kì í sẹ́jẹ̀ lọ́rùn rẹ̀? Mo gbọ́dọ̀ yàrá lẹ́yìn. Bẹ́ẹ̀ ni. Àwọn kí ló ní? Àjẹkẹ́ lánàá, ọ̀yẹ́ kúrò ní. Nítorí ìṣàlùmọ̀ pé àjẹ́ àná tó ké òun ló pọ̀ tó kú lóru. Ṣùgbọ́n mi ní Orí ká wo nǹkan tá à ń sọ, ó jẹ́ àròrí ara wa. Báwo lè wọ́n ṣe máa ṣàríyá, báwo lẹ́ni tí ń ṣe ìfọ́n ṣe máa fẹ́ kí nǹkan rẹ̀ dà? Ó jẹ́ àròrí ara. Ó túmọ̀ sí pé kò ní í o. Ẹ nílò yìí o. Ṣé ò ní mọ̀? Èmi nílò yìí o. Mo sì mọ tó ṣẹlẹ̀. Mo ní tó ṣẹlẹ̀ yóò ti ṣẹlẹ̀ níbi yìí o. Èjì bó lè ṣe rí nígbà tó fẹ́ pa ọ̀rẹ́ rẹ̀, ó jẹ́ kó pe àpèjẹ wọn. Ìgbà tó pa àpèjẹ, ó wá sọ fẹ́nìkan lára àwọn tó kù tó bá ti dé o, ẹ̀ka mọ̀ ní bó ṣe ká mọ̀ tó pa ní o. Àmọ́ òkú ẹni ìgbà tó yóò fẹ́ gbàbọ̀dè òkú bá yẹn kọ́ lọ́ba dìde. Wọ́n lọ rí lòówù fáwọn jagunjagun. Àwọn méjì ló wá wá lọ́wọ́ àmọ́ ó sì máa rìn bọ́ọ̀ báyìí ni o. Kí wọ́n kó kú òun díje ńlẹ̀ tó lọ jà tó gbìjà rẹ̀ káwọn káwọn ọmọ péjì ló pààyàn. Ayédè ayédè ṣé pé ẹ máa sọ fún mi ní ìsìnkú ẹ kí ń ṣeré jẹ́jẹ́ rẹ̀ kí ń sàríyá jẹ́jẹ́ rẹ̀ ló wá ní kí wọ́n wá dàbí tí wọ́n fi ń sàríyá yìí. Ògbóni tí wọ́n ti kú ògbóni tí wọ́n ògbóni tí wọ́n ẹ̀yin olóyè. Ilé bá mi jẹ́ ìjọba bá bọ̀ra.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ àfi egbò òtòlòtòlò tó wà nílẹ̀ yìí o. Egbò òtòlò ní ẹjẹ́ àfi tó torí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ àìrí débi pààrọ̀ adé ìlọ́wọ́ rẹ̀ pé ọ̀rọ̀ àná bóòrò ló ṣe jẹ́ bí iṣu ṣe kú bọ̀bẹ̀ ṣe pa ká sì bí ní èrè.
Ó ti ṣe tó ṣe ó ti sá lọ.
Ọ̀gbọ́n bí ara ọ̀pẹ náà ní gbọ́dọ̀ fojú mọ̀tàlá lábára orí ìlú ọ̀rẹ́ wí o. Ẹ jẹ́ àṣàwárí rẹ̀ lọ. Kájọ ìjókòó káwá gbọ̀rọ̀ wá lẹ́nu wò bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe pa yóò sì ṣàlàyé. Ní ọ̀sẹ̀ bí ṣe wà yìí. Kí tọ̀dún ní àwọn agbófinró kọ́nà ọ̀fẹ́ wa mú mi tí wọ́n kọ́ ni. Wọ́n fi ní wọn ìgbà tí wọ́n tẹ̀. Wọ́n lẹ́rù. Ṣé bí wọ́n bá wọ́n sọ wípé ẹ̀sẹ̀ tó ṣẹ̀ yìí àbí tó ṣẹlẹ̀ yìí o kó wọ́n fi lọ́wọ́ wípé ìwọ lọ́mú àbí ìwọ lọ ṣe. Ẹ wọ́n ní kókó pàbọ̀dà kọ́ ìwọ lọ́wọ́ wá. Wá sí èmi màá dúró. Ọmọ ọmọ wa dúró tí wọ́n máa yẹ pa àbí tí wọ́n máa tó ṣe léṣe. Ó mọ̀ fún tó ṣẹlẹ̀ yìí. Ó mọ̀ fún tó ṣẹlẹ̀ yìí. Ẹ ẹ ẹ ẹ ní ìdí ìwà tó pé bóyá ìwà láàrin wa ní bí ìwà ṣe bóòtù.
Ẹ bá wa fífa wa, ẹ bá wa fífa wa ọ̀nà ẹ̀gbọ́n mi jẹ́ mi kò ní mẹ́lẹ́ kò ní ṣẹ̀kẹ̀rẹ̀ òní bá mi bá wa kí ló wà ní fún mi bá tí wọ́n bá ní èmi bá fà wọ́n bá fà kí ọ̀fà mi bàbá kí ọ̀fà mi kí ọ̀fà mi kí wọ́n náà sá kí wọ́n kí ọ̀fà wọ́n gbé kí ṣòkòtò tó yí rẹ̀. Wọ́n gbé yé yé wọ́n gbé kí ṣòkòtò tó yí rẹ̀.
Ẹ jẹ́ àlọ́ sùúrù sí i. Èyí tó kù báyìí ni wípé ètò wo ló kàn tá a ṣe báyìí lẹ́yìn gbogbo tó wà lẹ́yìn. Ẹ tètè sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí ìlú tí ìlú kẹ́ ẹ sọ ti pẹ́ ó ní tètè sọ yìí. Kò sí ìgbésẹ̀ bàtà gbé. Ẹ mọ wá ti fojú òpó náà báyìí. Àti mọ tó bá tọ́ sí. Àti mọ tó gbéṣẹ́ kẹrẹ̀ wọ̀ mí. Dájúdájú Adékòrò ni wọ́n bá tọ́ sí tí gbogbo àti tèmi. Bẹ́ẹ̀ni. Ká má bọ̀lọ̀ sílẹ̀ ká má rẹ̀ mí lọ. Tó bá ti dọ̀la ẹ̀jẹ̀ tètè fi sípò bí. Àwa ní kí ọjọ́ náà ní ìgbà tó lọ́wọ́ lọ́wọ́ etí inú lórí lórí o wọ́n ejò ń lọ tiẹ̀ nínú igbó ni. Wọ́n ní ẹjẹ́ àṣẹ bó ṣe yá ṣe é gbọ́ kó lè wá àbí bó ṣe ń ká lórí ìjẹ lẹ́yìn ìwọ ni ìlú wò pẹ̀lú ó sì ṣe gbogbo
Ìjẹ́ ìlú ó ti pẹ́ jù. Ìjẹ́ ìlú ti pẹ́ jù. Ó ti pẹ́ jù. A ti mọ ohun olè ẹjọ́ ìlú wò pẹ̀lú.
Ẹ̀wù tá a bá tọ́ tí wọ́n ṣe ń ṣàǹdọ́ kìíní àná wọ́n ṣe tá gbà báyìí tá a ṣe ó bọ̀ lẹ́wọ̀n orí mọ́ o.
Àkíkà.
Ọmọ orí mọ́. Ẹ mọ̀ jà ká takúta ẹ̀já kọ̀ wá sí gbèmí lọ́la.
Tí a ṣe ń tá a ṣe.
Ẹ tó kọ́ wọ́n gbèmí lọ́la. Ẹ má jẹ́ ká wọ́n pẹ́ lẹ́nu kọ́lẹ̀ má pẹ́ láàkéèké.
Me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh. Oh, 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 oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind
Wá kọ̀ láti wá bá Olúbàdàn. Wọn ní Olúbàdàn náà sì tó òkè lọ. Ní tó ṣe rí wa bínú. Gbogbo iṣẹ́ tá a ṣe pátápátá, a ṣe tutù, a gbẹ́bọ, a lu ẹ̀wọ̀n ti kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Kí ṣẹ̀kẹ̀rẹ̀ àbáláyé kó lè wá sọ́dọ̀ rẹ̀. Àmọ́ gbogbo ní tá a ṣe náà, a nírètí pé ó ti yọjú sí wa, ó ti gbé wá sáàfin. Àárín nǹkan kan. Ìdí rẹ̀ tá a ṣe wá, bó ló ti jẹ́?
Àbọ̀lé. Ìyálòde, ẹ̀ṣẹ̀ mi ní òkùnkùn dé iṣẹ́ àbí kí ni ìdùnnú àpọ́n mi tó fi ṣu sínú tó ń súfèé? Àbọ̀lé, ìyálòde, n ò rí ṣẹ̀kẹ̀rẹ̀.
Ládùrú gbogbo wàhálà tá a ṣe, ládùrú lóru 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 tá a ṣe àtinúdénú.
Ẹ̀fún rèé o, ẹ̀fún ọmọ alágogo jẹ rèé o, èjìrí ọmọ alágogo ìjẹ́ o. Ọ̀ ní ṣẹ̀kẹ̀rẹ̀ kọ̀ wá, ẹ̀wọ̀n wọ̀ wá.
A rí ṣẹ̀kẹ̀rẹ̀.
Ìgbà tó bá rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ jáàgùn.
Kí la tún ṣe báyìí o?
A kò ṣe wo ẹ rí àwọn àgbàbọ̀ wọn níbẹ̀rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi táwọn bá bá mi mú ń gbé ka. Ibi tó wá ń gbé kà ń gbà náà lọ́hùn, ibẹ̀ là á gbé ka. Ẹ rí, fọkàn rẹ balẹ̀. Tó bá kọ̀ lógì, àfọlẹ́kọ̀rọ̀.
Fọ́nkọ̀rọ̀ ni.
Ṣèbí kí wọ́n ti gbé ẹsẹ̀ kẹrẹ̀ wá sáàfin. Ó gbé wá.
Kò bá wà ní.
Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Ó gbé wá. Ẹyin dáadáa wá, ó gbé wá. A kò mú kún ẹsẹ̀ wá. Àbẹ́rù ń bọ̀ ni.
Gbogbo ẹ̀ mọ̀jà sásán náà.
Ṣe báyìí. Báyé ọba ló gbé mi òun. Ọ̀yá, ó ti jọba. Ó ti jọba mi.
A ti mọ rí ẹ o.
Ẹ ṣé o. Bàbá olóyè, ẹ ṣé o.
Ẹni ọkàn mi yàn, ẹni ọkàn mi fẹ́, ẹ ṣe já fi ọ̀rọ̀ oyè yìí sílẹ̀. A ó jọba òjọba yìí náà. Àwọn òjòyè wọ́n wá. Kí ni ìdánilójú wípé ṣẹ̀kẹ̀rẹ̀ náà á bọ́ sí mi lọ́wọ́? Bẹ́ẹ̀ tí ẹrù tèmi aya yín, ẹrù tó mọ́ wà, yóò dirú yóò dìgbà fún wa. Ẹ̀yin ìdùnnú wa, ẹ má sọ ń dopò ọ̀sán gangan.
Bàámi, bàámi, gbogbo ilé tẹ́ ẹ kó lọ́kàn yìí, Gbogbo rògbòdìyàn àjọba àjọba yìí dandan kọ́, èmi àti mọ́ mi ò fẹ́. Mọ́ mi, ẹ̀sìn dọ́kun, ẹ̀ ṣàánú èmi àti mọ́ mi. Mo sọ mọ́ mi dókú ọ̀sán gangan, ẹ̀ sì ṣàánú wa.
Eku ní nínú eku, ẹyẹ ní nínú ẹyẹ, báwo bá gbàdé nù wá nínú ara wọn, irú náà ló lọ tó korí korí pamọ́ mọ̀ sí. Ẹ̀yin olóyè, ṣé òun ni? Òun ni àwọn òbí ti kà wọ́n ṣe bí wọn náà mọ̀ pàwọn kan ìyẹn méjì ní láyà rẹ̀ kọ́ mọ̀ jáṣà gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Bẹ́ẹ̀.
Àwọn òbí ń lójó lọ àwọn débi ilẹ̀ gbóhùn òun rèé o. Ìwọ náà mọ̀ ọ́ wípé tó bá tọ́ sí àbí mo wúrọ́ ó ní ṣẹ̀kẹ̀rẹ̀ ìlú yóò fara hàn lọ́dọ̀ rẹ̀, làwọn bá ń mọ̀ ló gbé lọ́sọ̀dọ̀ rẹ̀ tí ó rí gbámú. Èyí bá tọ́tọ́ wa tó bá fara hàn kò lè rí gbámú o, yóò tún pè ra ni àti rí gbámú ó túbọ̀ tó pé gbọ́ bá mú yóò fi gbé wá síbí. Ta ló mi kọ̀lẹ̀? Èmi àbíkọ̀ tàgbà. Àbíkọ̀ tàgbà. Táwọn bá ní akọ̀rẹ́ díẹ̀ ó jẹrà mọ́ nínú.
Àwọn ẹgbẹ́ ìjọba ẹgbẹ́ lẹ́nu wọ́n sọ tèmi gbò báyà.
Ìwọ dédé àgógó.
Gbò báyà.
Ó ìwọ dédé àgógó. Á di ọ̀rọ̀ dédé ni. Ẹ̀yìn bí mo ti dàbọ̀. Òun lọ́ba tọ́ sí ló ṣe gbámú ló ṣe gbé wá, ó sì ti gbọ́ bá mú.
Ẹ̀yin gbogbo wa la mọ̀ pé fẹ́rẹ̀ látọ̀tún sọ̀gbọ́. Bẹ́ẹ̀ sì ni ìrùkẹ̀rẹ̀ báyìí látọ̀pọ̀ Ọ̀rúnmìlà o. Bọ́lá ọ̀já bá ń lọ lóde, àjà ní àwọn adún kórókórókórókóró. Ṣé ẹ lóun ni?
Wọ́n lóun ni. Èwo ni wọ́n lòun ni? Èwo ni wọ́n lòun ni? Òun ni. Gbogbo wa lájọ mọ̀ fóun ni.
Òun rèé, ìdá òun wá rèé. Òun rèé.
Bẹ́ẹ̀ ni, ṣẹ̀kẹ̀rẹ̀ nú.
Ó fẹ́ bó kọ̀ àtijọba iná àwa ti móyè yìí jẹ náà, èwo nìyàn, èwo pápá, èwo nìyàn, àbí kò ní wọ́n ní.
Ó sì rìn òdùn.
Tí ìbá tó mọ orúkọ fìlú lẹ̀.
Ẹ̀yin ìjòyè, ẹ̀yin àgbàlagbà lẹ́ní àti sáwò tẹ́jọ́ kìlọ̀kìlọ̀ lójú o.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti lóun ni àfàràmọ̀.
Àlọ́ mi.
Ó ní adéfọ́fẹ́ tó ní bàbá ẹ̀ lójú àlà. Wọ́n ní mo bá máa kára kó kára, mo bá máa kákọ̀ kó kákọ̀, kí ló ń kó kòkò lọ́jà alákébí tí í ṣe? Á ní kókó jẹ́ tí ọkùnrin òtó.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Kí lẹ fẹ́?
Kí sẹ́yìn mò ń pè àwọn ẹ̀gbọ́n ìjẹ́ lọ́wọ́jú ni mò ń tẹ́wọ́ sí. Ẹ pẹ̀lẹ́.
Ṣé kò sí o?
Kò sí nǹkan kan, mo fẹ́ rí yín ni. Mo fẹ́ rí yín ni. Ṣé ní látòrọ̀ mi ti fara kì í sàwí èyí tí wọ́n ń kọ́ra èmi rẹ̀ gbá.
Ẹ dákun, kí ni mo lè ṣe fún yín?
Ẹ dákun, yóò dà fún ẹ̀yà àlérí bí ilé ìgbafẹ́ tá a ti lè dá yàn lára yá.
Ilé ìgbafẹ́. Ilé ìgbafẹ́ pọ̀ ní agbègbè yìí o. Àmọ́ èyí tó súnmọ́ bí tí mo lè júwe fún yín tó lè yé yín, ó ń bẹ lóríta mẹ́ta bí. Tẹ bá ti dé oríta mẹ́ta, ẹ rí ilé baálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹgbẹ́ rẹ̀ irun tẹ́ ibi tẹ́ máa kàn ní ilé ìgbafẹ́. Mo ṣe ohun tó pọ̀, ẹ bá ti lọ bẹ̀rẹ̀ bá ti débẹ̀ ẹ rí.
Ṣé ní ayé yóò da owó sọmọ ìlú yìí àjèjì ní mímọ sọ̀rọ̀ ní ìwálè ìwọ̀n òmò oríta kìíní àbí kejì dépò tí wàá mọ̀ kẹta wọ́n dá.
Ó sì dá yín lójú pàjòjì ní.
Àjòjì.
Ìyá mi sì ràn mí iṣẹ́ o. Ó dáa, ìmú yín débẹ̀.
Ẹ bù mí débẹ̀.
Ṣé kò sí?
Kò sí. Bẹ́ẹ̀ ni ṣe nílò rẹ̀ mi, inú mi ń dùn láti inú wa. Ẹ wọ́n sọ.
Àtọ́kẹ́ dúró dè.
Kábíyèsí, àwọn àgbà bọ̀ wọ́n ní apá kì í ṣe máa kó lọ́wọ́. Wọ́n ní àjẹ́ ò kì í jí òlógbò lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n ní olóòṣà ò ní fi òjò owó ẹ̀ lu ọmọ pa. Ẹ kò wá jẹ pẹ̀lú kábíyèsí. Ẹ gbogbo ní gbogbo ti gbó. Ẹ gbogbo ní gbogbo ti gbò. Ẹ gbò bí agbákan àgbàkan tó fọmọ owó sóńdè sọ́rùn. Owó yọ títí tí ó dókinní. Ìkànnì tẹ mú dání yóò padà dókinní mọ́ yín lọ́wọ́ ní kábíyèsí. Kábíyèsí o. Ẹ rí ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ ni mo fẹ́ fi sùn yín. Wọ́n láfojúdi o, wọ́n láfojúdi pọ̀. Ẹ jẹ́ gbogbo ìṣàkọọ́lẹ̀ táwọn ìgbèríko, àwọn abúlé réje réje tó wà ní agbègbè wa yìí tí wọ́n kó wá sáàfin, ìtó jẹ́ ti èmi àti ìyálóde, ẹ jẹ́ pé àwọn ọmọ wọn kó wá.
Àárín kankan kábíyèsí.
Wọ́n kó wá àbọ̀ ọkọ̀ lọ́dọ̀ tó àtẹ̀gbọ́tọ̀tún agbọ́tàbọ̀ rẹ̀ tí ò yẹ kó kọ̀ wọ́n, àmọ́ tí wàá tó dójú lówó, àwọn ọmọ wọn kó wá. Àfojúdi wọn ti pọ̀ o, àfojúdi wọn pọ̀ o. Ọwọ́ tẹ ti fi mú wọn, ọwọ́ yọ̀bọ kẹ́ni. Wọ́n ń yayọ̀ tí ò yẹ kán yọ, ayọ̀pọ̀ ti fọ́ wọn lórí. Ìbádàkẹ́ fún wọn lé díẹ̀ mọ́ wọn. Látijọ́ yìí. Ibi tó bá ń kó sí mo fẹ́ mọ̀. Ibi tó ọmọ ń kó sí mo fẹ́ mọ̀.
Àbótúnkù.
Ó ti tán.
Ìyálóde.
Ó kábíyèsí.
Sọ ní tó fẹ́ sọ ni.
Kábíyèsí, ohun tí Lúkòsì sọ gan-an lèmi náà fẹ́ sọ nípa rẹ̀. Ẹ bá wá nǹkan ṣe.
Ọ̀tún.
Kábíyèsí o.
Abọ́ rẹ̀.
Àfiyèsí o bàbá.
Tẹni tẹ fẹ́ sọ fún wọn.
Èmi ò ní nǹkan kan sọ sí, èmi ò tí ẹ̀ mọ̀ pé nítorí tán ṣe ní ká pàdé láàfin rẹ̀.
Àbí wọ́n ti sọ̀rọ̀ sí.
Èmi ò ní nǹkan kan sọ
Wọ́n ti sọ̀rọ̀ bù sí.
Tẹ́ bá ti ní tẹ́ fẹ́ sọ fún un tí ò sí àfikún, ẹ bóde láàfin jọ tẹ́ bá ní tẹ́ sọ, ẹ padà wá.
Wọ́n ní ẹ mọ́ lọ.
Kábíyèsí.
Kábíyèsí.
Ká mọ́ lọ.
Ẹgbẹ́ra ẹgbẹ́ra, ẹni tí ń padà wọ ni wọ́n gbọ́dọ̀ dá dúró, tí bá dá dúró kéré gbé yín, kéré gbé yín. Kábíyèsí o. Mọ́lọ̀.
Wọ́n ní ẹ tí ẹ mọ́ lọ.
Kábíyèsí. Alọ́ ń bájá tá ń bájá ṣe tájá ń jù. Wọ́n ní yẹ̀yẹ́. Kábíyèsí, ẹ kú làkàyè. Làkàyè tẹ ló ń dà.
Lókòsì.
Mo ń jẹ́ kábíyèsí. Mo jáyé o.
Ìyálóde.
Kábíyèsí o.
Àdàbà yín pògèdè bíi pẹ́yẹlé mi ò gbọ́.
Torí àwọn kinní burúkú yìí náà mo ṣe òun mo ṣe bìbínú sọ̀rọ̀.
Ó yẹ ni gbogbo kó dínwó aró bíi tatọ̀ lẹ́yìn wa ni. Kóró gbá lẹ́nu ọ̀rọ̀ ìdí ẹ̀.
Kábíyèsí àwọn ọmọ mi.
Ta ló ń jà wá? Ọba ni mí, mo ba lórí gbogbo.
Kò sí lọ́nà.
Lúgòsì, ìyálóde, ẹ jẹ́ ń sọ fún yín báyìí. Kẹ̀tẹ́ tí bẹ́ẹ̀ lè jẹ́, ẹ gbọ́rọ̀ lẹ́nu mi. Ọjọ́kọ́jọ́ tí n bá tó ronú pé ń tẹ́ gbà lọ́wọ́ mi kí n tó dórí tẹ bàbá mi, ipe ìsákọ́lẹ̀ tó ń wọlé ó ti tó, tí mo sì tún rérè lórí rẹ̀. Ìjọ náà ní tó ronú tó bá yẹ.
Tó bá yẹ ni o, kí n fún yín ní nǹkan kan. Tó bá jẹ́ ní tẹ́ bá wà ní tẹ́ kó ẹsẹ̀ ọ̀tún lé tòsí tẹ́ ń bọ̀ wá sáàfin, ẹ bóde. Ẹ parẹ́ bí só.
Olúlówó òfẹ́ ó lágbà tó ń lókè mẹ̀sì tí wọ́n kò lè gbà kábùdì. Àmọ́ bóde o, àmọ́ ti gbàgbé pé àwa la mọ́ lùnà fún gòkè o. Ó ṣe é ṣe ká pa lẹ́sẹ̀ wálẹ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ti gbàgbé ni a ti tòṣe bolóòṣà lọ́wọ́ fún bàbá ńlá fún bàbá ẹni tí ọ̀bọ̀.
A ṣe kábíyèsí, ó ṣe jẹ́ o lọ́wọ́ àjà, ó ṣe jẹ́, ó ṣe jẹ́, ó ṣe jẹ́.
Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó di abẹ́rẹ́. Adé orí mi, olówó orí mi. Ẹ bá má ṣe bá wọn. Àwọn ẹni yìí lọ́ tì í lẹ́yìn tẹ́ fi dépò bàbá yín. Kò wá ní dáa kẹ́ ẹ fi ojú olóore yín gúgì.
Olórí.
Kábíyèsí o.
Iṣẹ́ owó wọn náà ṣe. Kò sí oore kankan tí ipa wọn ṣe pọ̀n mi.
Kábíyèsí, ẹ má gbàgbé pé tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Mò ń po wí tèmi tó o, mò ń ké tèmi tó ń sìn o. Ẹ má sọ pé mi ò sọ fún yín o.
Lukosi, ìyálóde, tí ẹ bá fojú àná wò kó mi, ẹ bọra bọ̀ yín lásán.
Ìyá mi! Ìyá mi! Ìyá mi! Wọ́n ò tó ń bẹ̀. Níbo lọ pọ̀ lọ?
Wọ́n wà létí odò.
Kí ni ń ṣe?
Èmi ò mọ àwọn atọkùnrin kan lọ́jọ́ dúró síbẹ̀ tó ń rojọ́.
Ọkùnrin? Ọkùnrin eléri ibú àbí eléri ire? Irú ìwà kàntànkàntàn wo leléyìí? Ẹ́ sẹ́pẹ̀kẹ́ yìí fẹ́ pa mí ni? Ṣé fẹ́ràn sọ̀rọ̀ ọ̀sán gangan ni? Gbogbo òrìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ́. Ìrìn má jẹ́ kó mọ́ gbọ́rọ̀ sí rìn kí èmi àwọn ibi tó ti kan sí ẹ o. Ìyá yìí ní òde wá bá wa. Àtọkùnrin onípa.
Ìyá mi, ẹ kúlé.
Bí ìbá kú ilé ńkọ́?
Ibi tẹ fẹ́ràn mi náà ni mo súré tètè láti wá bá yín pé báwo ni ṣáà sí ń lọ sí ibẹ̀ wọn.
Mo rí ọ tó ń súré tètè bọ̀. Ìwọ ọmọ yìí olóòní gbọ́rọ̀. Àti kékeré àti ńlá gbogbo ẹ̀ ló ń gbà káàkiri àbà. Ṣé ọdún sí ọdún yìí?
When Kwara State University was established in 2009, it was with the intention of providing a world knowledge that will
Kámúláńsà ẹnu lẹ́bọ. Ẹlẹ́nu olójú màrímàwì, kí ni tó lórí gan tó lọ fẹ́ sọ?
Tí mo rí. Ọ̀dọ̀ Àyọ̀ká ẹlẹ́mu mo ti ń bọ̀ yìí. Mo ti rí tuntun lónìí. Ah! Ṣebí báyìí ti ń mẹ́mu lọ́wọ́ lárákùnrin yìí yọ. Ah! Ló bá sọ ẹrù kalẹ̀, ǹjẹ́ kí la rí gbọ́ o? Ló bá lóun òun o, òun àwòkọ́ mi àwòkọ́ bí bó o. Ah! Àwòkọ́ táwa mọ̀ nílùú yìí ò pé méjì. Nígbà tí ó bẹ̀rẹ̀ orin, wọn ò mọ̀gbà tí mo dìde jó. Mo gbà á, ẹ dákun, ọkùnrin yìí ń kun orin. Wá wò mí kí mọ́tò ẹni tí òdòkó bá bẹ nìkan rí yóò pokò bàbá òun jìnnà. Ká má bàa wá tó lọ́dọ̀ baálẹ̀ tá ń lọ ni mo ṣe ní wá sọ fún wọn pé ọkùnrin kan ti dé o, olóògbùrò sì ni. Ṣé mọ́tò yìí bàbá tẹ́ wàá lẹ̀ báyìí yóò nà wá.
Olórí ibu ni ọ. Bí ọba jó lórí ibu ni ọ, wọ́n ní wọ́n lu ìyá rẹ lónìí, ó ní ó kàn. Ṣé ìyá rẹ kọ́ ló bí ọ ni? Tí ẹ̀dùn náà, ó ti ẹ̀hún gbogbo èèyàn kan yọ owó aṣọ fífọ̀ kọ́ yàtọ̀ lé. Ṣé bí ìwọ wà pẹ̀lú èmi ní tàjọ ń ṣeré? Ọwọ́ ni wọ́n gbó lórí ibú kan dé o, ń kọrin jèmi lọ, ó yọ̀ wọn olóbó. Ta ló lè kọrin ju èmi lọ?
Kọrin ju ta ni lọ?
Èmi tó yẹ pé èmi àwòkọ́.
Ẹ dákun, ẹsẹ̀ fẹ́ ń jẹ́.
Ẹ sọ èmi àwòkọ́ bẹ́ẹ̀ jẹ́ ayọ̀. Tọ́jà pé bí bá kọrin báyìí, gbogbo ayé mọ sí fìlà, ọba ò sí adé sọnù, ìjòyè ó sí fìlà, àwọn ọmọ ìlú wọ́n sí gbogbo ohun tí ń bẹ lórí wọn, obìnrin ó sì kéré. Bí bá tẹnu bọ̀, bí bá rí àwòkọ́ lóde. Bẹ́ẹ̀ jẹ́ ayọ̀ lóde.
Ibi mò ń lọ gan-an nu, ẹdún omi tẹ́ ẹ dé òun. Ṣé ẹ mọ̀ pé ń jẹ́ òní ìta rèé ṣeré? Lẹ́ńkọ́ ní òkú mi ìyàwó. Mò ń fọ̀ yín lásán, ẹ̀ ń jáwọ́ mi dànù.
Ilé ìwé ìtajà kù ni. Ẹ wà lákù. Ìṣẹ̀lẹ̀ kọ́ kọ́ yóò kú mi ìyàwó.
Sórí ibùdó nǹkan náà lọ́wọ́ ọmọ kan bá dọ́dọ̀ balẹ̀. Alẹ́.
Ọmọ orí kan ẹ wá àwọn wíwọ́ òbótò. Ẹ wò ó, èmi ni wọ́n dá yín tán ni o. Mo ti ṣe tán báyìí tí wọ́n tẹ̀lé ní tá à ń wí. Kọ́mọ̀ wá di wípé òun wà lóye kábùkù lọ́dọ̀ baálẹ̀ ni mo ṣe ní kí n kọ́kọ́ wá sọ fún yín o.
Olórí ibú ni ó jẹ́ wá sọ kí ní kan fún ọ ní ìsìn. Ṣé o bá ṣe wà yìí ká mọ̀ kú ọ ká mọ̀ tán ara jẹ. Ọ̀gbá ẹgbẹ́ wa ṣe mọ́ kọ́ jẹ́ kí wọ́n pààrọ̀ ẹsẹ̀ kó mú ọ lẹ́sẹ̀ báyìí ọ lè tẹ̀lé wa lọ́bì kankan mọ́ láti òní lọ.
Èmi ò tiẹ̀ tẹ̀lé yín tẹ́lẹ̀, ẹ kí ni ikú ní títẹ̀lé yín gan. Èyí tí mo wá bá wá ni wípé kí n wá sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ wọ̀ra yín nígbà èsì tí pé ẹ wọ̀ra yín báyìí.
Èmi ń lọnu.
Torí èmi èrè ni ọ̀tẹ́.
Káàbọ̀ lọ́dà pọ̀ mọ́ wèrè ṣe báwọn wèrè ẹgbẹ́ ni wọ́n wá. Ó ní sẹ́sẹ́sẹ́ sẹ́ǹdínú wa ẹ wulẹ̀ pa ayé dànù sẹ́sẹ́sẹ́ ẹ wulẹ̀ ṣe ayé lè ṣe sẹ́sẹ́sẹ́ olórí ibú náà lọ.
Ẹ̀yin náà wọ́n ti ń gbé ibi ẹni tí ń ké ẹgbẹ́ sẹ́sẹ́sẹ́ sẹ́yìn inú bẹ́ẹ̀ kan ṣé dáhùn ọkọ lọ́dọ̀ bá lẹ́nu.
Sórí sẹ́ni mọ́.
Ẹlẹ́kùn ẹ̀sẹ̀ wọn
Sórí sẹ́mu ọ̀sẹ̀ ọ̀sẹ̀ olórí ibú ni o èmi lọ bú ẹ̀yin ọmọ ìsìn pàmì ká mú ìwọ ká mú.
Àpèkẹ́, gbogbo ìgbàkigbà tí wọ́n bá ti ń lù ọ́, tó máa lù ọ́ lù bàrà, inú mi máa ń bàjẹ́ ni. Inú mi máa ń bàjẹ́ dépò pé gbogbo inú mi máa ń polúkúrú muṣu ni. Ìwọ náà ò ń gbọ́ràn. Wọ́n wá máa lù ọ́ bí ìgbà tí wọ́n ń lu bàrà. Nígbà tó ń ṣe wúrẹ́ sórí gbogbo ìgbà tí wọ́n bá ti ń lù ọ́. Èyí tí máa ń bà mí nínú jẹ́ ni pé n máa ń rántí ìyá rẹ. Ah, aya mi, aya rẹ lọ́dẹ ọkọ. Gbogbo ibikíbi tó bá wà ilẹ̀ rẹ ni kó jẹ́. Sunre o.
Bàbá mi, tí gbogbo èèyàn bá tiẹ̀ gbà mí gbọ́, lẹ́yìn náà ò gbà mí gbọ́ ni. Bàbá mi, mi ò ṣe kọ́tọ́ ni mo ṣe ní ìrìnkúrin. Ṣebí mi àtàtúkẹ́ la jọ lọ sódò. A sì pàdé arákùnrin yẹn. Ó béèrè ọ̀nà lọ́wọ́ mi. Mo júwèé fún un. Ó jẹ́ kí n mọ̀ pé àjòjì lòun. Ibi tí mo júwèé fún òun, òun ò mọbẹ̀. Kí n dákun kí n mú òun débẹ̀. Ní oríta mẹ́ta lọ́dọ̀ baálẹ̀, mo sì mú débẹ̀. Kódà iwájú ilé baálẹ̀ ni mo ti nawọ́ ibi tó ń lọ fún un. Mo sì gbà tọ́kẹ́ dúró dè mí dákun. Kò gbà. Mo súré tètè wálé láti wá sọ fún ìyá wa ibi tó fẹ́ rán mi lọ. Ìyá mi ò gbọ́ nǹkan lẹ́nu mi. Ìyá wa bẹ̀rẹ̀ sí í ná mi. Bàbá mi ní ìrìnkúrin.
Tí bọ́rọ̀ ṣe rí nìyẹn. A ní bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ẹnu wo ló fi sọ fún ìyá rẹ̀? Bó o ní ìyá rẹ̀ ó ṣe gbà ó gbọ́?
Ọjọ́ ìsọ̀ kọ̀ọ̀kan kò bẹ̀rẹ̀ sí í lù mí.
Mo ti ṣàlàyé fún wọn pé aya ọba ni ọ́. A ti wà kọsẹ̀jáyé rẹ̀. Àti rí pé ọba lọ́fẹ̀ẹ́. Wọ́n lọ wá ń tẹ̀ lálágbé káàkiri. Gbéṣẹ́ kẹrẹ̀ dání, ó ń jójú ẹlẹ́yà kiri. Níwo tó jẹ́ pé aya ọba ni ọ́, tó kò ní pẹ́ kò ní jìnnà tó fi dayọ̀ ọba.
Bàbá mi, mo ò tẹ̀lé alágbe káàkiri o. Mo ò tẹ̀lé alágbe káàkiri o. Lórí ọ̀rọ̀ ọmọ baálẹ̀, èmi ò lè fẹ́ ọmọ baálẹ̀ o. Ọjọ́ kìíní àná, òun ni mo pàdé ọmọ baálẹ̀ àtàtókẹ́ lọ́nà.
Èyí àtọ́kẹ́ tèmi náà.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ọmọ yìí bà lójú jẹ́.
Ẹnu mo fẹ́ fi sọ fún ìyá wa pé àtọ́kẹ́ àti ọmọ baálẹ̀ ń ṣe òun bá wọn.
Lẹ́yìn ọmọ tí mò ń rè, tí mò ń gbé gègègègè tí mo fi ń ṣakọ káàkiri ìlú pé àwọn ọmọ tèmi, àwọn ọmọ tí wọ́n yàn tí wọ́n yanjú ni. Mo lè fọwọ́ sọ̀yà, mo lè fọwọ́ gbáyà. Àtọ́kẹ́ bà mí lójú jẹ́. Gbọ́ná, Àpèkẹ́, ṣé ìwọ sì ń bẹ́ńlé? Wọn ò tí ì débẹ̀.
Èmi bẹ́ńlé bàbá mi.
Ọ̀n bẹ́ńlé? Bí wọ́n ṣe ń bẹ́ńlé òun, torí pé ìrìnkúrìn tí àtọ́kẹ́ rùn, yóò gbádùn mi tó, yóò mọ̀ pé òun ní bàbá kan. Ó ti bà ń lójú jẹ́, ó bà ń lójú jẹ́ láàrin ìlú. Lọ́mọ tèmi sì fi ìwòye àná alánà mo sì ń sọ fún ọ̀rẹ́ mi pé àwọn ọmọ tèmi ọ̀dà lójú tá dà kò dá lójú mọ́ báyìí o. Mo ti yẹ̀yẹ́ ara mi, ìwọ má yẹ̀yẹ́ mi. Ọgbọ́n yóò dáa fún ọ. Orí rẹ̀ ọkàn kejì.
Àpèkẹ́ o, Ìfẹ́ mi o, tó bá lè fẹ́ mi, inú mi á dùn. Àpèkẹ́ o, ọkàn mi o. Àpèkẹ́ o, ọkàn mi o, tó bá lè fẹ́ mi, inú mi á dùn. Àpèkẹ́ o, ọkàn mi o. Àpèkẹ́ tí o rí mọ̀jẹ̀ ń tán. Ọ̀rọ̀ rẹ ń bẹ lọ́kàn mi àfi bí ẹni tí ò róbìnrin rí. Sórí bó o bá lè fẹ́ mi, kí mò ń ṣe? Wọ́n ò fi ṣàyà gan-an ni. Elédùmarè ń gbọ́, ó ti rí nù o.
Ọkùnrin, ẹ̀rù ọkùnrin ló ń bà mí o.
Kí ló sọkùnrin?
Ìwà yín náà ni, ìwà ọkùnrin ló ń bà mí lẹ́rù.
Lóòótọ́ ni ẹ̀rù wa tó bá, àmọ́ bọ́ọ̀ tí ń wò mí, bọ́ọ̀ bá lè sọ fún mi pé ọgbọ́ tó ọ jẹ́ mi níhò, lọ́wọ́ kan lẹ́sẹ̀ kan wọ́n bá eléyìí ó lọ bá wọn òbí rẹ ni. Kò sí è.
Kò ṣe pé mo lẹ́ni tí mo fẹ́ fẹ́ dàbí alára náà, àmọ́ bí mo ṣe ń wo ẹ̀yẹ̀ rẹ̀ ń bà mí.
Lóòótọ́ ni, àmọ́ má jẹ́ nǹkan bọ́ọ̀ tí ń wò mí. Níjọ́ ìyá ti bí mi tí mo gbọ́dún ní ayé mi, mi ò kọ́ sókè kankan ní ayé mi. Ògún rèé, wọn ò bóbi kankan sọ̀rọ̀ wọlé ní àkọ́kọ́ bọ́ọ̀ bá wà lè gbà fún mi. Ṣeré jínú.
Àpínkẹ́, ara mẹ́rin Àpínkẹ́, sórí ìwọ ọmọ yìí lọ́mọ pọ̀ lọ́rọ̀ gbọ́. Mo ní ìfẹ́ rí ọ̀pẹ̀ lárákùnrin yìí mọ́.
Ọ̀rẹ́ mi ni ìyá.
Ọ̀rẹ́ rẹ ni kíni? Ó ní gbé gbogbo ẹnu rẹ sàn. Bó bá tiẹ̀ wá jẹ́ pọ̀ fọkọ, ó ní mú ọkọ gidi kó o fẹ́ kó o fà wálé. Eléyìí jẹ́ ọjọ́ àfikẹ̀rẹ̀gbẹ́ jẹun yìí lọ ń tẹ̀lé ọ̀rẹ́ rẹ ni, ọ̀rẹ́ rẹ ni. Ó bèrè, ó bèrè, ó bèrè.
Ìyá wa, ìyá wa.
Tẹ́lẹ̀ ìyá rẹ, pẹ̀lú orí kúkú orí wọ́n ṣe rí rádaràda. Ní ẹsẹ̀ ìyá rẹ̀ mo mọ iye ọmọ tí mo bí, bí n bá tún rí ọ níyà yìí. Àfikẹ̀rẹ̀gbẹ̀ jẹun alágbe òòrí. Jẹ́ n tún rí ọ níyà yìí, oníranù játijàti.
Ọ̀pọ̀ oyè àbúrò rí ni. Má mi bá ìyá rẹ sọ̀rọ̀.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún, ẹ rújú ẹ̀ fi rí lọ. Ṣé rí àwa tá a dá báyìí ṣe rí wa? Irú ẹ̀gbọ́n mi tó ti là dẹ́yìn lẹ́ ń tẹ̀lé tó ti dàpèrè àjàṣẹ́, ẹ̀ rí àwa ni, ẹ̀ rà wá tẹ̀lé.
Ọmọ ṣe o, à ń sọ̀rọ̀ nípa nǹkan tó wun ni, èyí tó dá ń yọjú. Ẹ gbọ́, tó bá da tí ò bá wun ní kọ́, wọ́n wá máa lọ, ọkùnrin tiẹ̀ wájú.
Àtọ́kẹ́.
Ó ìyá mi.
Èrègbè tó bọ́ lẹ́yìn lẹ́yìn odò, olórí burúkú ó dẹ̀yìn lẹ́yìn mi. Èrègbè tó bọ́ lẹ́yìn lẹ́yìn odò.
Olúwa mi, ẹni à ń wí òun mo mú dé yìí. Nígbà mo rí i pé adájọ́ ayẹyẹ sójú ọ̀nà, a sì ń wẹ́ni tí ó gbégbá orúkọ, máa wò ó, mo wo sìnkún lọ, mo wájú, mo wo ẹ̀yìn, mo kó ta mo lè pè wá tí ó ṣe bá a ṣe fẹ́ fún wa. Orúkọ mọ̀ sí ti ń já ràn ìrànyìn létí mi, òun ló jẹ́ wá mú wa.
Tó bá rí bẹ́ẹ̀.
Àti gbogbo orókè rẹ̀ ọwọ́ rẹ̀ ló wà. Tó bá ti sọ ohun tí ìlú ń fẹ́ táwọn ìgbìmọ̀ sì gbà bẹ́ẹ̀, yóò gbégbá orókè. Àmọ́ sí ijó táàbù àjó níta gbangba tí ó yẹ ni kọ̀rọ̀ yàrá láti ijó wò. Ìyá gbọ́ tó ní fún wa.
Ẹ bá gbé kábíyèsí o. Mo pé kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kí ìrùkẹ̀rẹ̀ òdò kìíní. Ààrẹ pápá làbẹ̀ tù o. Òjòjò sọ̀wọ́, òjòjò sọ̀wọ́ kọ́ má lè nàjà kókókó lára tó lé. Ọba tó tóbi àárọ̀ ọba rẹ̀ bí òsùn. Èmi borí balẹ̀ borí adé. Mo pààrọ̀ pápá lábẹ́tù. Ibi kìjàkìjà lábẹ́ sí. Òjòjò sọ̀wọ́, òjòjò sọ̀wọ́ kọ́ má lè nàjà kókókó lára tó lé. Bẹ́ẹ̀ lọkọ̀ ló. Èmi mórí kí bàbá rẹ̀ ẹ̀gbá lákẹ́ mọ́lísàbí agbóǹgbàkàlà ọmọ eríjogún ọ̀la ọmọ ìjànà kan wò gbọ́dọ̀ kọ́wé sìsì ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé o ọmọ ará gẹ́mọ̀jọ ọmọ àjọgbẹ̀hún ni wọ́n máa jọgbẹ̀ kọ́ mẹ́ òní sí ni ẹ̀kọ́ kì í sí ènìyàn ewúrẹ́ gbà lọ́rọ̀jọ́ jàre ẹ̀gbà ó léwékéwé ilẹ̀ rẹ̀ jẹ́ tí fi ń sara àgùntàn ẹ̀gbà ìlọ́rọ̀jọ́ jàre ẹ̀gbà ó léwékéwé ilẹ̀ rẹ̀ jẹ́ tí fi ń sara ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ ìjànà kan wò gbọ́dọ̀ kọ́wé sìsì ọmọ ará gẹ́mọ̀jọ mọ̀jọ mọ̀jọ ọmọ àjọgbẹ̀hún ni màjọgbẹ̀ ẹ̀kọ́ mẹ́ òní sí ni ẹ̀kọ́ kì í sí ènìyàn.
Gbogbo tó ṣe lọ́jọ́ òfò fẹ́ dàlẹ́ fún jẹ́ náà ni lọ́pàá sí sókè.
Wòmí. Olúwa mi.
Pẹ̀lú ètò ṣe yìí, rógbègbà orókè.
Àmọ́ èmi náà ò ní pẹ́ dọba, má fojú ọkọ̀ ìlú wò mí mọ́, so ó lè mọ bá wa ṣe. Wò mí, yàrá ń bẹ lẹ́ẹ̀dẹ̀ mi ní káfẹ́wọ́wẹ́wọ́ ọ̀wọ́ ò lè mọ.
Bàbá mi o. Pé tiẹ̀ sí wo eléyìí tí mo wò yìí, eléyìí ti gbégbá orókè.
Bọ́ba ti gbégbá orókè ẹ̀jẹ̀ ní ìní.
Bàbá olóyè, ẹ lọ rèé fọkàn yín balẹ̀. Àwa tá a sọ jíde náà rí, àwa là ń bẹ́ ń kalẹ̀ yìí. Ẹ wo bó ti kí oríkì ní ilé wa bíi pé ti ń bá wa gbé tipẹ́. Bàbá mi, eléyìí ti gbégbá orókè.
Kí lẹ́gùn yóò sọ pé òun fàárọ̀ sí tí ó lóun òjò.
Ẹ pé kábíyèsí o. Kálẹ̀lẹ̀ lọ́ba wà ní owó òde.
Orí mi wú.
Ẹ̀yìnkùlé ọba wà ọwọ́ dẹ̀dẹ̀. Ìyàrá lọ́ba wà ní ọwọ́ kankan lé. Ara pápá làbẹ́ tù wú bí kìjàkìjà lábẹ́ sí. Orí adé o.
Ẹ̀yin ayé, ẹ fà mí mọ́ra. Ẹ̀yin ayé, ẹ fà mí mọ́ra. Bóbìnrin bá roka àfà á má bẹ́. Bóbìnrin bá roka àfà á má bẹ́ o. Pẹ̀ntúkà ẹni gbìmọ̀ràn wa. Pẹ̀ntúkà o, ẹni gbìmọ̀ràn mi. Bálàpá bá balẹ̀ àtúkáyángá. Bálàpá bá balẹ̀ àtúkáyángá o. Ẹ bóná ọmọ ìwọ àtọ́kẹ́ o, àfẹ́kẹ́ ẹ̀ ń kà lónìí. Ẹ ṣe á ṣe bí àtọ́ ní báyìí. Kí ló dé? Kí n ṣe yín? Ẹ dúró, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ yín ni. Bí mo ṣe ń bọ̀ ní láìpẹ́ yìí, mo máa pàdé ọmọkùnrin kan. Ọmọkùnrin nǹkan nǹkan ṣẹ́gẹ̀ inú orin. Mo wá rò pé àsìkò wo àti ìgbà wo àti ọjọ́ wo ni ọmọkùnrin yìí wọlé sínú ìlú wa tèmi ò wá mọ̀. Mo wá ní àá tèmi ò bá tiẹ̀ wá mọ̀, àwọn ọmọ mi ìgboro ni wọ́n, kò síbi tí wọ́n ń jẹ dé ní gbogbo ìlú yìí. Ọmọkùnrin náà, ìgbà wo gan-an ló wọnú ìlú yìí?
Àmì èmi mọ̀.
Ọmọ.
Èmi mọ̀. Arákùnrin tó wọ ní ìlú wa lọ́jọ́ kìíní àná tí mo mú lọ ilé ìgbafẹ́ tó béèrè lọ́wọ́ mi, tí mo délé tí ìyá mi bẹ̀rẹ̀ sí ń lù mí, ṣebí arákùnrin yẹn náà ni.
Sọmọkùnrin ni nkọrin tí o má parọ́, ká yọ ọ̀tẹ̀ kúrò, ká fi ọ̀tẹ̀ sí. Ọmọkùnrin ni.
Adélọ́wọ̀ ni.
Nkùnrin o. Tí wọ́n bá tún ní nǹkan míì tún bẹ lẹ́yìn orin, orin ni òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bàbá mi, ohùn rẹ̀ dùn pẹ̀lú.
Ṣé n bá parọ́ fún ọ? Láti mú jọ mo ti ń rìn gbogbo àgbá ńlá ayé, n ò tí ì pàdé irú ọmọkùnrin náà rí. Tí wọ́n bá wá ń wá olórin tó yẹ kán gbé adé fún, ọmọkùnrin ló yẹ kán gbé fún. Tí wọ́n bá gbé léèyàn méjì lórí, ajé kan ṣàbòsí ni.
Àbòsí ni Adélọ́wọ̀ ló fún un. Ó mọ orin kan, ohùn ẹ̀rẹ̀ sì dùn pẹ̀lú bàbá.
Ọmọkùnrin ọmọọba ni.
Èmi ò wá mọ̀, àmọ́ orúkọ tí mo mọ̀ kó máa ń pè náà ni Adélọ́wọ̀.
Ẹ tiẹ̀ dúró, ẹ Àtọ́kẹ́, ṣé ìwọ ọmọ ọmọkùnrin tá à ń sọ yìí?
Èmi ò mọ̀ rí bá mi. Bá mi kò lè mọ orú ẹ̀ àfi kó ṣàbòsí.
Ṣé nínú ìtàn ẹ tí gbọ́ rí pé bàbá yín náà kọrin rí? Èmi náà ń kọrin.
Fún àwọn orin wọlé wọn kọ́.
Tó bá ń gbọ́ pẹ̀ntúkà ẹni gbìmọ̀ra wa, pẹ̀ntúkà o ẹni gbìmọ̀ra wa, bálàpá bá balẹ̀ àtúkà bọ́ọ̀lù yá yín wà.
O lè sọ̀rọ̀ ò lẹ́nu.
Ìmọ̀ bí ó gbà lọ.
Ó yá, ẹ lọ gbóúnjẹ fún mi, ẹ lọ gbóúnjẹ fún mi. Ebi ń pa bàbá yín. Ebi ń pa bàbá yín, ebi ń pa bàbá yín.
Àbí kí Adélọ́wọ̀ máa kọrin fún yín ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́, ẹ lè máa fi.
Kì ní orin mélòó la Adélọ́wọ̀ kọ? Ṣé torí pé mo kàn rí pé ó ń kọrin, ó ń kọrin, ká má ṣe àbòsí? Èmi ń kọrin jùlọ nígbà tẹ́mi fi ń kọrin.
Ọmọ yẹn ó ṣe ọmọlúwàbí, ó ń kọrin.
Ó ń kọrin, ó ń kọrin, ó ń kọrin, ó ń kọrin. Ìyá ayé, ẹ fà wá mọ́ra. Ìyá ayé o, ẹ fà wá mọ́ra.
Ẹgbẹ́ bẹ́lẹ̀ jayán.
Àwọn ẹgbẹ́ ní tiwa.
Ẹgbẹ́ bẹ́lẹ̀ jayán.
Àwọn ẹgbẹ́ ní tiwa.
Ṣé ẹ àsìkò tá a wà yìí kì í ṣàwàdà kù ní tiwa báyìí o, ìjà ní tiwa àti wàhálà báyìí. Àti gbàgbé ayé. Ẹgbẹ́ kí ni tó ṣẹlẹ̀ yìí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé olórí ibú kan ti wọ̀lú yìí o? Òsì náà wà borí ibú náà wà bí kí ló pe ara ẹ̀ tí wọ́n ní ẹ̀ ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ wèrè kan kiri o. Ẹ̀mọ́ afẹ́kẹ́ ẹ̀mọ́ kìíní kan o. Gbogbo bí táwa ti gba ìdí láti tẹ́ dé báyìí. Tó bá ní kìíní kan ẹ̀ àwòkó ń bọ̀ o, àwòkó ẹ̀ pẹ́lẹ́jà ń bọ̀ wá kọrin o. Ká tó débẹ̀ olórí ibú ti gbàṣẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ṣẹ̀kẹ̀rẹ̀ ní ń lò báyìí tí ń lò báyìí o. Wọ́n ti ẹ̀ so orí ibú sínú ṣẹ̀kẹ̀rẹ̀ o. Àmọ́ báyìí bàbá ti bẹ̀rẹ̀ sí ní jó ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí, wọn ò gbọ́jọ́ tiwa mọ́ o. Ṣé wàá mọ tó ṣẹlẹ̀ báyìí? Kọ́ máa jẹ́ pé gbogbo rẹ̀ wà dí lọ́dọ̀ baálẹ̀ pa. Òun ló jẹ́ kí n pè é pé ìgbáradì wa yìí a gbọ́dọ̀ sí dáadáa. Kọjá pé yóò lọ wáyé létí, kó ń ṣe lèyẹ tá a ti ń ṣe tẹ́lẹ̀ tí ń ta ayé létí lábẹ́ ṣe báyìí. Bẹ́ẹ̀ báwo ni sí ẹ pé ẹ̀rí kámú láàrin wa.
Abẹ́ rí kámú, ẹ lè rí kámú. Olórí ibú kámú, ó ti tẹ̀lé àwọn wèrè lọ. Àwọn olórí ibú tí wọ́n ń gbàjẹ́ lẹ́nu wa, ó ti tẹ̀lé wọn lọ́wọ́, kò sì lè wọnú ẹgbẹ́ yìí mọ́. Ẹ wá jẹ́ ká ṣe kinní kan nísìnyí, ká wá tú orin kan, bàbá sì wọlé. Ayò tá a mọ̀ fi wọlé nígbà tí ọ̀fọ̀ sẹ́ àwọn èèyàn òun lákòó pé wọlé, ó yẹ yá lọ báyìí. Orílẹ̀ àwọn èdè kí a tó wọlé o. Ìbà alábọ́lábọ́ oṣù o. Àwọn àgbàkan àgbàkan tí wọ́n kò lè lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n tàgbé èsì sí wọn lẹ́nu. Ó sì wọ́n lọ́yà pọ̀ mọ́ máa ti bà. Àwọn dé lónìí o. Àwa tí kọ́mọlédè tí kọ́mọlédè. Yóò dà fún yín. Ẹ máa yàgò pẹ́lẹ́ ìjà yóò ń bọ̀ lọ́dọ̀ ayé yìí á rí ẹ máa yàgò.
Ẹ máa yàgò bẹ́lẹ̀ jayọ̀ ń bọ̀ lọ́nà ayé yìí á rí. Ẹ máa yàgò.
Ẹ máa yàgò bẹ́lẹ̀ ìjà yóò ń bọ̀ lọ́nà ayé yìí á rí. Ẹ máa yàgò.
Ẹ máa yàgò bẹ́lẹ̀ jayọ̀ ń bọ̀ lọ́nà ayé yìí á rí. Ẹ máa yàgò.
Sórí lọ́gbẹ̀rún gbàgbé orin tó yí wọ bí òjò òrìn tó fẹ́ pààyàn. Sórí lọ́gbẹ̀rún sórí gbọ́ lórí ibú náà ọbẹ̀ bá jẹ́ mi jẹ́ ni ọlọ́run bá jẹ́ jẹ́ ni. Ṣé mo pè é nìyí? Ṣé mo pè é pé kọ́ wá lọ́wọ́ àpọ̀ mẹ́gbẹ́ bẹ́lẹ̀ yàrá? Ó sì wọ́n lélẹ̀, ó sì wọ́n ní ìṣẹ̀lẹ̀ yẹn ẹ̀ sì lè sọ ẹ̀ sì lè kọ́ ẹ̀ lè dé orin kan ẹ̀ lè dé kankan sí ọ̀gá náà ló dárò ọwọ́ kí ló ń tẹ̀lé ẹnu ọmọ kú lọ́wọ́ ẹ̀ kí ni tó ṣẹlẹ̀?
Ọ̀gá, kọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀ yìí, sùúrù lèèyàn máa ń ṣe o. Ṣé torí ìdíje kà lọ nítorí ká bàa lè gbégbá orókè? Èmi náà ti lórin kan mo lè kọ́ ọ, kọjá fọkà bá kọ́ nígbọ̀n ìyàlá gbégbá orókè.
Ó fẹ́ kọrin?
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ àgbọ̀.
Ṣé mi kọ́?
Ẹ̀kọ́ ká gbọ́.
Dídé ládé o, balẹ̀ àrólẹ̀ ee adé o. Dídé ládé o, balẹ̀ ee adé o. Lẹ́mọ̀ èdè kí a mọ̀mọ́ wá, lọ́mọ ẹ̀kún kí a mọ̀mọ́ wá.
Ṣé bá ṣe ń fi Yorùbá kan ló kọ́?
Olórí ibu ni ọ, olórí ibu.
Ọ̀gá dúró náà, ẹ̀dẹ̀ dúró, ẹ̀dẹ̀ dúró náà. Ẹni ṣe bẹ̀ tó dùn, ta ní tí Ṣàngó pa, ẹni tó gbé kòkà náà ń kọ́.
Ṣé èmi náà bá wí?
Yáyọ sọ̀rọ̀ olórí ibú mọ̀mọ́ já sọ̀rọ̀ tó lè kọrin ni. Ìwọ náà wá ẹ̀tọ́ ṣe bẹ̀ tí ó dùn tó ṣe kínní kan kí ló kọ́ mi pẹ̀lú yìí o. Ìwé bá àmọ́ kọ́lé kí ni kí wàá ṣe pẹ̀lú yìí o. Sórí ya Èkìtì àmọ́ ronú sórin tó kọ̀ o tó wọ́n fẹ́ ṣe báyìí díẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ sí tá à ń ṣe ìlọ tẹ́lẹ̀. Bàbá wa wò bóyá a lè fi méjèèjì ká fi kóra wọn bóyá yóò dọ̀ òun. Máa ní pé a kú, olúwa ẹ̀mí a kú.
Máa ní pé a kú, olúwa ẹ̀mí a kú.
Máa ní pé a tẹ́, olúwa ẹ̀mí a tẹ́.
Máa ní pé a tẹ́, olúwa ẹ̀mí a tẹ́.
Ẹ máa pé ẹgbẹ́ ẹgbẹ́ lẹ́jà yọ.
Ẹgbẹ́ ẹgbẹ́ lẹ́jà yọ.
Ẹgbẹ́ ẹgbẹ́ lẹ́jà yọ.
Kó Akin sọ rí gbogbo inú igbó tó ti ń tọ̀ láti òwúrọ̀. Ibi oríire rẹ̀ rèé o, inú ìlú tó ń wò lọ́kàn.
Inú ìlú tí mò ń wò yìí?
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ níbi oríire mi.
Bẹ́ẹ̀.
Ẹ bò wá ni.
Wọ́n ó sì fi nǹkan kan lọ̀ ń bẹ̀, àfi kó o gbà á o.
Àfi kí n gbà á.
Àfi kó o gbà á. Àfi kó o gbà á. Kó o gbà á.
Àfi kí n gbà á.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí.
Àgbàjọwọ́ fọwọ́ ò ní gbà ní.
Àṣẹ o, àṣẹ o, gbogbo ayé ẹ bá ń ṣàṣẹ.
Abọ́ rẹ̀ Yóò mọ ju ọ̀sẹ̀.
Kábíyèsí. Àṣẹ o, àṣẹ o.
Lukosi, ìyálòde, ẹ̀yin ọ̀bàyéjẹ́ wọ̀nyí tẹ́ ẹ gbé ní òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀. Mo ti sọ fún yín, mo ní ẹbọ yín apẹlẹ́bọ yín, àṣàsí yín apalásàsí, òkìtì ọgbọ́n yín tó bá jìn yóò jìn sórí ara rẹ̀ ni. Èmi ẹ ti gbàgbé pé ọmọdé yín sáré sapá mi, apá mi ó pa yín ni. Ẹ ti dáríjì ìrókò mi, ìrókò mi ó kò yín. Ẹ ti dáríjì ògùgù mi, okùn wọn ti wù kú yín lọlé. Òkò tẹ́ ẹ sọ mọ́ ọ̀pẹ mi, ọ̀pẹ mi ti dá padà fún yín. Ọlá gbogbo àwọn alálẹ̀, àwọn tó tẹ̀ kí n tó tẹ̀, ẹ ní délé o, tẹ bóde láàfin mi.
Kí ló ń ṣẹlẹ̀ kò yé mi? Ẹ wò ó, kò tí ì débẹ̀, kò tí ì kàn yín. Èmi ní kábíyèsí ń bá ń ṣeré ọwọ́ lọ́wọ́. Mo fẹ́ já owó sọ́tún, mo fẹ́ já òwe sósì, mo fẹ́ jẹ́ kọ́ba yín mọ̀ pé ọwọ́ rèé, òwe rèé.
Mo ní kábíyèsí, ẹ má ṣe o.
Ṣọ̀gbọ́n apá bàtà pàdé ojú mi díẹ̀ títí kó mo dákẹ́. Eré la bá ń bọ́ ní gbàjámọ̀ ṣe o. Bínú bá bí abẹ yóò bọ orí onígbàjámọ̀ jẹ, yóò fọwọ́ rẹ̀ ya kutukutu ni. Dákẹ́ bẹ́ẹ̀, ṣọ̀gbọ́n apá bàtà pàdé ojú mi díẹ̀. Èmi ni ẹgbẹ́ ajá tó ń lọ jágbọ́, èmi ló kọ́ sí ni. Èmi gúdúgúdú ọbẹ̀ ìdákọ̀dákọ̀. Èmi lẹ́yìn ní kòrò tó bá roko kò ní délé, tó bá rodò kò ní bọ̀, ẹni wọn kù sójú ọ̀nà, irọ́ rẹ̀ pa. Nítorí ìgbà ni wọ́n ń pàkó sẹ́ni tí ń pàwọ́. Ẹ̀ tí wọ́n gbàgbé pé rú omi ò ní pẹ́ fọ́lọ́, rúrú odò ò ní pẹ́ fọ́lọ́, bá pààrà bá sọ nípò igi ẹ̀bọ́n ọ̀nà níforí gbà. Èmi àjọ wà lẹ́nu ẹ̀.
À ń bọ̀ àtìdé.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Àwọn alálẹ̀ ti pàṣẹ sí i, ajá ní ojú òkun.
Kábíyèsí.
Ọ̀tún.
Kábíyèsí o.
Kí ló dé tẹ́ ẹ mọ̀ tọ́ tẹ́ lè dúró sídìí òótọ́ dé?
Lọ́nà wo?
Ọjọ́ kìíní àná tí mo gbé ṣẹ̀kẹ̀rẹ̀ wá fi, ẹ mọ̀ pé kì í ṣe ṣẹ̀kẹ̀rẹ̀ àdáyébá. Ẹ dákẹ́, ẹ sọ.
Aṣọ o, wọn ò gbà fún wa ni o.
Àfiyèsí mẹbí mo ní bẹbẹ kú bẹ́ẹ̀ ni ibẹ̀ ló ń bọ̀, òun ló dé yìí.
Aṣọ.
Ẹ̀kọ́ àgbà wọ́n ní tá a bá dógún ọdún, ogún ọdún a máa pé. Bàbá dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù ó pọ̀ là. Ẹ wá gbọ́ o, gbogbo ìgbàkigbà tí ẹ bá yan ọba nílùú yìí, ẹ jẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ yín ó mọ̀. Dandan ni o, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, bó bá ṣe yẹ ni kẹ́ ẹ ṣe tó. Gbogbo ìgbà tẹ́ bá mú olóyè kó lóyè, ní tó bá yẹ ni kẹ́ ẹ ṣe o.
Tó yẹ làwọn náà ń ṣe tẹ́lẹ̀. Òtóróró nínú èjò.
Ni mo jẹ́ kí n sọ pé bàbá dógún ọdún, ogún ọdún á pé, bá a sì dọ́gbọ̀n oṣù yóò kọ̀la. Mo fi wá wára, mo fi wá ipò, nítorí pé orí mi ò jọba ló jẹ́ ń dórí ìtẹ́ bàbá mi. Àmọ́ n bá ti mọ̀ kí n má kánjú lábẹ́ gbóná, torí pé mo kánjú túlú ọ̀rọ̀ láì mọ̀ pé gbàrẹ̀ òkú kókò.
Wọ́n ní ẹ̀wù wa rẹ̀ o, Wà la fi ń ṣe ohun gbogbo. Ọlọ́run ọba Elédùmarè, òun lọ́ba mọ́kànjú ọlá tí fúnni lọ́lá tí bá ní kalẹ̀. Orí nígbè ni ibi orí dání sí òun là ń gbé o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ o, ǹbá jẹ́ mo sì mọ̀ wọ́n ti hùwà rẹ̀.
Mẹbí mo wí, mo lórí tí ó jọba nínú agogo dẹ nígbé wá, bẹ́ẹ̀ sì ni ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ́ nínú agogo dẹ náà ni. Àlọ́ ti lọ, àbọ̀ ló dé yìí o. Alábọ̀ tí òyìnbó ti fọ́.
Abọ́ rẹ̀.
Ń jáyé.
Kábíyèsí ṣe bí ọkùnrin.
Ó ti lọ lè bá àwọn baba ńlá baba rẹ̀.
Kábíyèsí ṣe bí ọkùnrin.
Bẹ́ẹ̀.
Wọ́n ní bàbá wí à ń lọ. Bá òwí à ń rọ̀rùn. Ìgbọ́ràn sàn jẹ́bọ rí. Àwí wí wí wí. Asọsọsọsọ. Àfìgbà tí wọ́n jọjá wọn lójú. Àbẹ́ ìráyé. Ẹyẹ èèyàn, ẹjẹ́ á máa ṣòótọ́.
Èmi ẹkùn màá jẹ́ kó mọ̀ pé alápá wàjà lóko tó ń pekú. Àríkọ̀kọ̀ máa wẹ̀ lóko tó ń parùn.
Kò sí mọ̀ kankan. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìyálóde. N ò rò pé o lè lọ́lé o. Torí ó tún ní iṣẹ́ kan tá a tún ṣe, mo ti pèrò rẹ̀ ńlẹ̀.
Kò sí wàhálà.
Àtinúdénú la máa ń pè.
Tinúdénú.
Sórí bọ́ ọba ti jẹ́ tán ráì tó ọmọ ti lè lórí inú tọ̀hún ló ti lọ balẹ̀.
Inú rẹ̀ á bá tú yẹ́lẹyẹ̀lẹ, á bá kú dànù.
O gbọ́ bí gbólóhùn rẹ̀ ṣe wí ni. Inú ní pẹ́ kí èsúkè ní kówó yóò gé gbogbo òkun rẹ̀ wẹ́wẹ́ ni. Wọ́n bá túbọ̀ rẹ̀ fún wa bí a wà ń pé àmọ́ ní kọ́ o.
Á gbà.
Ó ti fi lẹ̀ dáṣọ́ bóra.
Ó pa tán.
Tó wá wà níbẹ̀ ni wípé o ọ̀ mú aṣọ kankan dání bí ìrò.
Lukosi, aṣọ rèé, ṣebí mi kí n tẹ́lẹ̀ kí n fi sùn ni.
Odidi ìyálóde ìlú, má búra rẹ kú.
Kí ló dé?
Ọ wà sùn lẹ́lẹ́ ajú ìyálóde. Orí ibùsùn mi là á jọ sùn.
Kò sí wàhálà. Lukosi, iṣẹ́ ìlú là ń ṣe.
Yóò gbà.
Àríkúmàsà, kí ló ní pàtó gbogbo fún ìdíje tó ń bọ̀?
Ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹran. Tó bá yẹ pé ọ̀rọ̀ dá lẹ́nu ọ ni ó bá ti tètè sọ̀rọ̀ torí mo ti mọ èròǹgbà ìbáṣe tí jọ ń bọ̀. Ó mọ̀ ẹni tí sàrẹ́ ò tọ̀ sí òun ló pè ní kífà. Ẹ̀ sórí ní ọjọ́ yẹn màá mu tí yóò kẹ́rin kẹ́rin ó tiẹ̀ tún wá lọ́mọ kan pẹ̀lú Adélọ́wọ̀ tí mo fẹ́ torí ẹ̀ lọ sí ìdíje tí ó fẹ́ wáyé yìí. Ọ̀rẹ́ àwọn máa pàdé.
Mo mọ̀ pé mo mọ̀ pé wọn náà gbọ́n díẹ̀ bọ́ ọkọ̀ gọ̀ díẹ̀ ni.
Kúrò ń bẹ̀rẹ̀.
Àti
Dákun. Kí ni mo ṣe ọ́nà? Ó kàn mọ́ bẹ́ẹ̀ bí ó yà ó mọ̀ bẹ́ẹ̀ ó sẹ́nu tọ̀ kù. Jẹ́ bá lágbo yìí lórí.
Mo padà lọ́mọ lórí, ẹgbẹ́ mo làwọn lórí. Torí orí rẹ̀ ò pé, orí rẹ̀ ò pé, orí rẹ̀ ò pé.
Ẹ dákun, àfihàn burúkú tí ń bẹ láàrin wa yìí, kí ni ìṣe ọ̀gànná? Ṣé ìwọ nìkan ni? Tó ní jẹ́ pé nǹkan bá ń bẹ lọ́kàn rẹ̀ láì kì í lọ bọ̀rọ̀. Èrò mi, Àyìnkẹ́ ní ò pa o. Oní ọ̀rọ̀ níbi tó ọ̀fẹ́ o. Mo mọ bí iṣẹ́ ọ̀rọ̀ Àyìnkẹ́ ni o. Àmọ́ wá gbọ́. Ọba jẹ́ pé Àyìnkẹ́ tó ń gbé kiri ó ṣetán láti tọ́ lọ́rẹ̀ kú lẹ́yìn. Bọ́ọ̀ bá sì sùn kọ́ ọlọ́rẹ̀ sùn. Mo bà iṣẹ́ mi jẹ́, mo bà ayé mi jẹ́ o, mo bà ayé mi jẹ́ o. Èyí tí mo yàn láàyò ni mo ń ṣe yìí o. Ọ̀ lè bà ayé mi jẹ́ o.
Adélọ́wọ̀ gbóhùn sókè òde.
Yóò dà fún ọ tiẹ̀, yóò dà fún ọ.
Ẹ wo, ẹ jẹ́ á mọ̀ ní sùúrù. Ẹ jẹ́ á mọ̀ ní sùúrù. Ẹ mẹ́bí ohun tádé lọ́wọ́ bá gbé làwọn gbé tẹ̀lé. Àbí kí lẹ́ni mo sọ?
Orí ẹbí
Yóò dà fún ọ. Ìwọ ń bẹ pẹ̀lú mi, yóò dà fún bí n bá gbé ni ẹ ti gbé. Ẹ mọ́ kó dúdú mi lọ. Ẹ mọ́ kó ní kádàrá lọ. Ẹ já lọ. Kí ló ń bẹ̀ lọ?
Agbèrèdè, agbèrèdè, Àtúntìdé, àtúntìdé, agbèrèdè, agbèrèdè,
Àgbòládà. Ọ̀rọ̀ Òǹgbọ́dé.
Lọ́lọ́dẹ àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ni òṣùpá pé méjì o. Lágbèrè ni o, lágbèrè ni o, àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ni o, òṣùpá pé méjì o. Adélọ́wọ̀ mo tún ti dé egúnlẹ̀ tí òṣà mọ́lẹ̀ lù kúrúkúrú lálàtọ̀ ẹni kan bí àbọ̀ gbádùn ẹni tó rúrò náà ló tá pẹ́rì rẹ̀ ni o. Èyí yàdé ọba pẹ́rì rẹ̀. Òṣùpá pé méjì. Lágbèrè rẹ̀ ni o, lágbèrè rẹ̀ ni o, àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ni o, òṣùpá pé méjì o. Mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko. Àròjò ló bá sábà bí bá dídọ̀ ọ̀rọ̀ rẹ̀ gbẹ̀gbẹ̀. Mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko. Àròjò ló bá sábà bí bá dídọ̀ ọ̀rọ̀ rẹ̀. Mo ní bàbá lóko. Yes, sir. Mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko, àwọn ọjọ́ ló bá dára yìí bá ní àwọn tó ń jẹ́ lọ. Mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko, mo ní bàbá lóko. Àwọn ọjọ́ ló bá dára yìí bá ní lóko rẹ̀. Mo ní bàbá lóko. Onígòkò, mo ní gòkò, mo ní gòkò lóko, àwọn ọ̀dọ́ ló wà lọ́wọ́ ìmọ̀lẹ́ àwọn ọ̀rọ̀. Mo ní gòkò lóko, mo ní gòkò lóko, mo ní gòkò lóko, mo ní gòkò lóko. Àwọn ọ̀dọ́ ló bá
Ẹ wà yín o, ògiri létí èèyàn ní jẹ́ báwọn ẹ tẹ́rí bẹ́ẹ̀ ṣe wà á rè dé èèyàn kan tí ń bẹ́ẹ̀ nìkan tó létí mọ́ gidi yóò sì máa gbóhùn wa kẹ́sì mọ̀ wípé tẹ́lẹ̀ mi bá ti gbóhùn wálé kò ní ìmọ̀ ló gbà wọn. Ẹ jẹ́ ká parí gbogbo rẹ̀ síbà ká
Abalọ́la jà gbogbo pàdé sílé ẹlẹ́nu. Mo ṣèbó rẹ̀ o. Kí ni rẹ padà ni? Ẹni tó lóun ò tò mí mọ́, mo máa sọ̀rọ̀, mo mọ̀ yọ ọba kú o. Ìyàpọ̀ yìí ló fẹ́ kó pa mí méje pa bàbá mi ni. Yìí ló fọ̀rọ̀ ọba sí. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ẹ máa yọ ọba kú o. Wẹ́rẹ́ yóò ṣe é yọ kú.
Ẹ dà fi yòókù sí ilé ẹ̀mú rẹ̀ lẹ́yìn.
Ìyá mi, ẹ kú iṣẹ́. Inú wa rí yín fọ́rọ̀ kan ni. Ṣé ẹ rí oko wájú tá a máa ń lọ, tá a máa ń lò tó òṣùpá 2 òun? Nífẹ̀ẹ́ ká sún síwájú, ká fi sí ẹ̀yìn díje ìta baálẹ̀ wa.
Àìjẹ́ mi, wọ́n fi nù mí mo máa jẹ. Sọ́ọ́rẹ́ mi náà orí tá a fi ṣèwé mẹ́mẹ́ digbí, òkú ń bẹ̀. Sọ wá rí bí ìdíje òun, àjò ti bẹ̀ ní, àjò mójútó ní, àjò lè rí bá wọn kúrú bọ́ọ̀dì ni. Torí ìjọ gbọ́ngbọ́n kan pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìjọ òun, torí ẹ̀ náà ọmọkùnrin méjèèjì wọn ní ń kọjá gbajàgba orin. Wọn wá náà ọmọbìnrin kan bẹ láàrin wọn. Wọ́n ní ń pè jẹjẹ nú ẹ̀sán. Torí jọ àjọ mójútó ni.
Ìyá mi, ṣé rí gbogbo sẹ́tẹ̀ ní ìbáyín ṣe o, gbogbo ẹ̀ ní ìṣe, ẹ jẹ́ n bá yín ṣe.
Máa ń tẹ̀ yọnu àìkẹ́. Mo tilẹ̀ mo ti tò tán. Sórí já wọlé ní báyìí. Ká lọ rè jẹun, bàbá jẹun tára sílẹ̀ tán. Gbogbo iṣẹ́ tó kù sí ń rọ̀. Ìmọ̀ ọ̀rọ̀ èmi náà mọ̀ para rẹ̀ yá. Èèwọ̀ tú ẹ̀ ńlẹ̀ ọkọ mi ọmọ Ìjẹ̀ṣà ọ̀lẹ́.
Mo kí ẹ̀yin ìlú mòye. Àwọn àgbà bọ̀ wọ́n ní nǹkan ẹni edi méjì kì í bí ni.
Àkíkà.
Tiwa ló di méjì. Adélọ́wọ̀ tó wá dá wa lára yá, wọ́n fi ń tó mi létí pé yóò lọ jọba nílùú wọn.
Àfi kó o gbà o.
Àfi kí n gbà á.
Àfi kó o gbà á. Àfi kó o gbà á.
Àfi kí n gbà á.
Ẹ bá mi kọ́ Balúwayé o, Adélọ́wọ̀ Balúwayé o.
Adélọ́wọ̀.
Ẹ bá mi kọ́ Balúwayé o, Adélọ́wọ̀ o.
Balúwayé o, Adélọ́wọ̀.
Musa, Musa, Musa. Kábíyèsí. Kí lè fọ́ bá pè ọba ọba láṣẹ ọba. Kí lè fọ́ bá pè ọba ọba láṣẹ ọba. Ọba tó dàdé owó.
Ọba ọba láṣẹ ọba. Ọba ọba láṣẹ ọba. Ọba ọba láṣẹ ọba.
Bọ́rọ̀ ọjà ń ti lọ ní ní bá ná àpẹẹrẹ ọ̀gẹ̀dẹ̀ kan lọ́wọ́ mi ní pọ́n 5 ní ìtẹ́ pé pọ́n 10 là ń tà tẹ́yìn náà sì mọ̀. Ló bá tún takú tì mí lọ́rùn pé àfi lá kí n ta fóun lóye wọn, wọn ò ríru rẹ̀ rí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kí mi kú oríire.
Oríire kí a nu.
Sọ ní kí mi kú oríire.
Ń bẹ kú oríire, ẹ sáwọ ẹjẹ́ a gbọ́.
Wọ́n lọ fi ọ̀pá mú ọkọ mi Adélọ́wọ̀ wọlé pé òun ni yóò jọba ní ìlú wa yìí.
Àmọ́ pé ọkú oríire ọ̀rẹ́ mi, èmi náà wà dọ̀rẹ́ olórí.
Ẹ dákun, ẹ kó jágbajàgba òsì lọ́mí òjé ọ̀rí pálábòsí tiẹ̀ níwọ̀ ẹ̀ tán bá ní kán lọ rèé pé bí ti ń rí wa, bí ti ń rí rèé o, bí ti ń rí rèé o. Ẹ tiẹ̀ dákun, ẹ sọ fún mi ná. Nígbà tí kinní kan ráńdùì tó lóun kan ní olórí Adénáwọ̀, bíbí wọn náà rí bádénáwọ̀ ṣe nà àgùntàn sọ ọ́ lu ọmọ sígbọn lẹ́ni, ó sì rí mi náà ọ̀rẹ́ rẹ̀, àbó rí bí mo ti rí mi ní sílẹ̀ kí oyè ò dá lọ́rùn ẹ̀.
Ẹ wò mí láti irun orí dé kan náà ìṣẹ̀lẹ̀. Nígbà ń bá wọ lẹ̀kẹ̀ ọba sọ́run tí mo dolórí láàfin, wọ́n bá ń kí mi, ẹ ǹlẹ́ olórí, wọ́n máa dá wọn lò, ẹ ṣeun o, ẹ ǹlẹ́ o, ẹ ṣeun o, tí wọ́n tò lẹ̀kẹ̀ sí orí mi. Wọ́n ní ẹ pẹ́pẹ́ sí o, àwọn làwọn ò dolórí. Elédùà ń gbọ́, wọn ò bí bàbá ńlá kó bàbá ní tó nífẹ̀ẹ́ sórí pé wọn ní ó fẹ́ Adélọ́wọ̀. Àṣàkẹ́ kì í ṣe lójú ẹ̀mí mi. Kàkà pé kó má jẹ sèse, áyànà fi ṣàwàdà wọn.
Wọ́n wàá jẹ́ ó yé ọ, wọ́n jẹ́ ó yé ọ pé wọ́n ti ti òjá Adélọ́wọ̀ bọ̀ mí lọ́wọ́, tí ó sì sí bàbá ńlá kó ẹni tí ó bọ̀.
Tí ẹ̀gbọ́n náà Àṣàkẹ́, mo ní bàbá kan ní ti bẹ̀ ọ́ sì lọ látijọ́ yìí lọ.
Lóòótọ́ ni ó ti bẹ̀ mí, àmọ́ béèyàn bá légún lé bàbá òun òjò tó sì ní òjò mọ́, kò sẹ́ni tí ó mú sí i. Èmi láya Adélọ́wọ̀.
Ò ní tẹ́lọ́rùn, ò ní tẹ́lọ́rùn bí sùúrù yìí.
Ṣé tiẹ̀ wá rí gbogbo ohun tẹ́ ń sọ yìí kò dùn mí o. Àbẹ́yìn ti gbàgbé pé ìyá mi rẹ̀ ó níbi tá à ń lọ fún bí òṣùpá 2 tábà wá tí ì dé ńkọ́.
Ẹ gbọ́ná, tá a bá lọ fóṣùpá 10 tí n bá dé mi ni wọ́n fẹ́ Adélọ́wọ̀, kò sí òsì bàbá ńlẹ́ni tí ò dá mi.
Ó da ẹjẹ́ á lọ. Irọ́ irọ́ lásán òfò ọjọ́ kejì ọjà.
Awuyewuye ọ̀rọ̀ kan máa dé o, ọba àkójọ. Awuyewuye ọ̀rọ̀ kan máa dé o, ọba àkójọ. Awuyewuye ọ̀rọ̀ kan máa dé o, ọba àkójọ. Awuyewuye ọ̀rọ̀ kan máa dé o, ọba
Aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣọ́rọ̀wọ́ ní ìṣàwọ̀ aṣọ́rọ̀wọ́. Kábíyèsí ní kí n sọ fún yín wípé bá a ṣe wá ṣayẹyẹ lónìí, a mọ̀ ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún lágbára. Ẹ wọ́n ní kí n sọ pé eku ó mọ̀ ké bí eku. Ẹyẹ mọ̀ ké bí ẹyẹ. Ọmọ èèyàn mọ̀ fọ́n bí ọmọ èèyàn. Àkọ́yún ilé abitibiti re. Ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo iṣẹ́ ṣe lónìí. Ẹ mọ̀ wá ni. Wọ́n ní kí a máa ṣe Yorùbá. Kábíyèsí o, kábíyèsí fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣeun ẹ̀yin ìlú mòye. Yóò dà fún yín o. Yóò rọ̀ yín lọ́rùn. Ẹ gbọ́, òjòjò ní sọ́wọ́ kó má lè nájà kókókó báyìí láró tá lè. Ara gbogbo yóò máa lé ní. Ẹ gbọ́, ẹ ní ṣàìsàn. Ẹ̀yin ìlú mi, àkọ́kọ́ ẹni tí kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀, òun lélẹ́dùmarè, òun lélẹ́dùà, afọbajẹ tí ìfọbajẹ gẹ́gẹ́ tẹ̀lé lára rẹ̀. Ẹ gbọ́, wọn fẹ́ débi tá a dé, orí ní yọni lóye, àwa dúpẹ́. Ẹ gbọ́ mi, ẹni tí ìtún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan, níbi mo sáwó lọ, bí mo bá yàjọ ayé mi lọ, òun ni ẹni tẹ̀mí ń lérò pé alátakò mi tó sì á ṣe pípé ní ọ̀run lélẹ́dùn àti yàn wá lọ́rẹ̀ ká tó délé ayé, òun náà ni àwòkọ́ bẹ́lẹ́jà ayé. Yóò dàbọ̀. Ẹ wá gbọ́, ẹ ó ní nǹkan tí ó forin sọ fọ̀rọ̀ sọ lórí sọ nǹkan kan fáráàlú.
Kábíyèsí o, ẹgbẹ́ ẹgbẹ́ lọ́jà yẹn. Àwọn ọ̀dà yìí ti wá. Ẹgbẹ́ ẹgbẹ́ lọ́jà yẹn. Àwọn ọ̀dà yìí ti wá. Ẹ̀yin ni wọ́n rẹ̀ ní bẹ́ẹ̀ ta lọ́ba tí àbá.
Mo sọ fọ́ba nígbà ẹgbẹ̀fà o, ẹni ló bá fi lọ bá pa o, Adénáwó ǹjẹ́ rí ọtí, orí rà pé orí ló ní ṣe, àtẹ̀tẹ̀ gbẹ́ ní kọ̀rìṣà, orí ló kú, orí nìdẹ, Adénáwọ̀ orí ló bá ọṣẹ́ tó fi dájọ́ owó, orí ló bá ọṣẹ́ tó fi tẹ̀pa ilẹ̀kẹ̀ wọjà, orí ló bá ọṣẹ́ tó fi lọ mọ́sàájì aṣọba tí kan náà yanranyanran. Mo ní orí rà pé ṣe bí ọmọ bí àfùwà pé gbẹ̀yàn rí ọ̀bá èèyàn tiẹ̀ ó ti yọrí rẹ̀ ẹsẹ̀ ní sẹ́rẹ̀ orí òrè nìkankan ìyá àjàlá alámọ̀ rẹ̀ òun ló mọ orí ọ̀tọ̀ lè yí fọ́ láíláí. Adénáwọ̀ tí fi ṣẹ̀kẹ̀rẹ̀ ṣọwọ́ owó kìtìkìtì Adénáwọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ o.
Ẹ wò mí. Ẹni tí ìtú dúpẹ́ lọ́wọ́ rẹ̀ òun lànà mi. Ẹ torí ẹni fúnni lọ́mọ parí oore ni.
Ní òfin akákùnrin.
Yóò dàbọ̀. Àwọn ní ó yọ ẹnìkejì tèmi. Yóò dàbọ̀. Aládùúró tì mí nu. Eyín ọ̀kọ́kọ́ mi nu. Yóò dàbọ̀. Ọ̀pẹ́lẹ́dẹ̀ mi. Ọ̀ní sọ́kù o. Ẹ wá wo ẹ̀yin ìlú mòye. Látòní lọ títí di ọjọ́ 7 lónìí, ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa gbáyùn, ẹjọ́ máa wọnú ara wa.